Ò parí kì máa í mọ ìyá yó. Ẹni ìyà ò jẹ rí kò lè mọ iyì ọrọ̀ o. Ó rọrùn fún ràkúnmí láti wọ òwò abẹ́rẹ́ jù fún olówó láti bọ́ Ọlọ́run jókòó. Aláìlóye ẹ̀dá ló sọ pé Ọlọ́run kò sí. Abẹ́ òrí. Àlejò, àlejò, àlejò Ọlọ́run. Ọlọ́lá tẹ́ni kò kẹ́ni mọ́ o.
Torí àwọn tálákà nìkan ló ní ṣòro.
Abẹ́ òrí. Ó fi sálúbàtà gbáyìí nígboro.
Ẹ̀yin ti wà nú ọlá, ẹ ti ń jọlá ti yín.
Bóyá
Bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ má sọ bẹ́ẹ̀.
Èmi kọ́ máa ẹ má dá wa dúró.
Toró ló ṣì là.
Bàbá ń sàrà.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Bàbá ń sàrà.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú o.
Bàbá ń sàrà.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Bàbá ń sàrà.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Bàbá ń.
Olówó láyé mà. Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o, ebi ò ní pa yín o, ní tàjẹ́ là ń wá o.
Ẹ wá ná. Irú àdúrà wo ló gba ìyá afọ́jú àbí kí náà ń pè?
Mo ní ebi ò ní pa yín ni, ebi ò ní pa yín ni o.
Ṣé èmi lébi ò ní pa ni àbẹ́yìn? Ọlọ́run ti ṣàánú èmi. Irú àdúrà yìí ara yín ló yẹ kẹ́ ẹ gbà á fún. Ẹ tiẹ̀ wá wo bó ṣe ń sọ̀rọ̀. Èmi olówó ló láyé. Lẹ́yìn bá sọ̀rọ̀ ebi. Ó da ayé àtúnwá. Tí n bá tún ti ayé mi wà gan, ebi ò lè pa mí mọ́ lówó tó wà ńlẹ̀. Ẹ wo oore tó wá yẹ kí n ṣe fún yín òun ní lè ṣe. Ẹ torí ẹ ti ṣàdúrà gbà.
Ẹ jọ̀ọ́, owó yín ò ní tán.
Afọ́jú lásán lásán. Ẹ jẹ́ lọ.
Ẹ jọ̀ọ́. Wọ́n lè ti ṣàdúrà sí.
Jẹ́ tẹ̀síwájú. Bàbá ń sọ̀rọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Bàbá ń sàrà, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú. Bàbá ń sàrà, ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú.
Bàbá ń sàrà.
Ẹ ǹlẹ́ ń bí o.
Ẹ káàbọ̀.
Ẹ wò ó, olówó ló láyé lórúkọ tèmi. Bẹ́ẹ̀ ni, èmi máa ń ṣoore fáwọn tó dín lóore, mo sì máa ń dáwọn èèyàn lọ́lá. Àbí ẹ̀yin ò nílò oore ń tiyín ni?
Ẹ wo, ẹ ṣé o, Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run sì ràn yín náà lọ́wọ́.
Ẹ gbé e fún wọn, ẹ gbé e fún wọn, ẹ gbé e fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ wo owó nìyẹn, ẹ jẹun rè, ẹ jẹun rè, ẹ gbé e fún wọn, ẹ gbé e.
Owó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Owó.
Ẹ ṣé, ẹ ṣé, ọlọ́wọ́ kẹyìn, ọlọ́wọ́ kẹyìn ju mọ̀rẹ́ ní kí ọba káàbá, ọlọ́wọ́ kẹyìn, ẹ ṣé pọ̀.
Ẹ wò ó, àdúrà tẹ́ ń gbà yẹn tara yín ni. Ọlọ́run ti kẹ́ èmi, mo ti lówó. Ẹ̀yin ni kẹ́ ẹ wá gbàdúrà kọ́lọ́run máa kẹ́ ẹ̀yin, torí mo ti gbowó fẹ́yìn náà báyìí. Ẹ tọ́lọ́run wà bẹ́ni kẹ́ ẹ̀yin mọ́, ọwọ́ yín ló wà.
Gbàngbà náà, ẹ ṣé, ẹ wá ní rí àpadà sí burúkú láéláé.
Ẹ wá kílẹ̀ tún sọ. Ẹ wò ó, mi ò ń ṣẹgbẹ́ àpadà sí burúkú mọ́. Ṣé ẹ wá rí o, kò wá sí bẹ́ẹ̀ ṣe lè lówó yìí tó, ẹ lè ní tó mi. Ẹ bẹ́ẹ̀ ni, torí eré tájá bá fogún ọdún sá, ìrìn fàájì ní fẹ́ ṣe ń tèmi. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, mo rí yín náà. Ẹ̀yin ọmọ, ẹ jẹ́ á máa ṣe fàájì lọ́n tiwa.
Wá wá ní wá.
Ẹ já wọlé. Táwọn kìnìún bá ká mọ́.
A ní onísùúrù.
Ẹ̀yin ẹgbẹ́ yùn.
Onísùúrù.
Ẹgbẹ́ mi ọlọ́.
Bàbá, olówó, bàbá, olówó, kí ló ṣẹlẹ̀? Bàbá, àpẹẹrẹ burúkú lélẹ́yìn o, bàbá.
Bí a ṣe fi ìran yẹn hàn mí nìyẹn o, olóyè.
Ẹ jọ̀ọ́ wòlíì, kí ni ìtumọ̀ ìran yìí? Torí kò yé mi.
Ìkìlọ̀ ni, ìkìlọ̀ ni, ó dẹ̀ máa wù mí kẹ́ ẹ gbọ́ ìkìlọ̀. Olúwa ní kí n sọ fún olóyè wípé ó wu òun Olúwa lòun kọjú sí wọn sí lóore. Ó ní nínú ilé tí a ti bí wọn, láàrin ẹgbẹ́ wọn, láàrin ọgbà, ó wu òun lòun dìídì kọjú sí wọn sí lóore. Owó tóun rán sí wọn láti fi ṣàánú ni, ṣùgbọ́n ọ̀nà òdì ni wọ́n ń gbà láti máa ná owó yẹn. Olúwa wá ní kí n kì wọ́n nílọ̀, kí wọ́n ṣe àtúnṣe, kí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n máa fi ṣe àtúnṣe kó tó di wípé òun Olúwa máa bínú. Olúwa ní ìgbọràn ó sàn jẹbọ lọ, ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò. Ohun tí Olúwa rán mi láti wá jẹ́ fún yín nìyẹn.
Ẹ ṣé alàgbà, Olúwa máa sọ bára dọ̀tun.
Àmín.
Kí ni kan fi ṣe yín lálejò?
Àlejò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé ìkórè pọ̀, alágbàṣe ò tó, ibi tí mo yìí máa yà pọ̀.
Wòlíì, ẹ jẹ́ kí n wọ kitchen kí n sáré dáná fún yín, kò tiẹ̀ ní pẹ́ rárá.
Oúnjẹ, ó wù mí kí n dúró jẹun, ṣùgbọ́n ààyè ò sí fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kó dìgbà mi.
Ọjọ́ mi tẹ́ bá tó wá, màá tẹ́ yín sí rẹpẹtẹ.
Ó dáa mà.
All right, sir. Ẹ ṣé gan ni.
Ó dáa mà.
Ẹ ṣé.
Ẹ gbọ́ràn sí ìkìlọ̀. Ẹni tí bàbá bá fẹ́ ló máa ránṣẹ́ sí ẹ.
Kò sí problem.
Ọ̀rọ̀ yẹn important.
Kò sí problem. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni wòlíì.
Ẹ ṣeun gan, pastor. I really appreciate yín. Ẹ̀mí Ọlọ́run fi yín lẹ̀. Ẹ ṣeun gan.
Ẹ ǹlẹ́ o.
Wọlé park sí.
Mo ní kí mẹkáníìkì wá gbé láàárọ̀ yìí fún sáfísìn.
Báwo lẹ ṣe wá débi?
Mo gbọ́kadà wá.
Ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni, ó yìí ń dúró dè mí ń ta láti gbé mi padà.
Òun ló tún fẹ́ gbé yín padà.
Mo láwọn ibi tó pọ̀ láti lọ.
Pásítọ̀, ẹ lè máa jíṣẹ́ fúnru wa ìkẹ́ tún máa gbọ́kadà.
Kò pọ́n yín lé rárá sà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo any of these cars tẹ́ ẹ wọ̀n bí kẹ́ ẹ wo eléyìí tó bá wù yín kẹ́ ẹ náwó sí.
Olóyè. Ẹ wo ẹni tí ò tí ì ní, ẹ fún un. Èmi yìí nìkan, ìkan yẹn tó.
Pastor, abẹ́ ẹ̀ láìkí ìkànnì àwọn mọ́tò tó wà níbí báyìí. Bóyá ẹ fẹ́ kí a ṣẹ̀ bá yín rà míì kán dẹ̀ send ẹ̀ sí yín, àbí?
Ó tẹ́ ẹ ní láti pé kán ọ̀dà lẹ́yìn ìkùlé lọ́hùn, àwọn ọkọ̀ sì kún bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ẹnu ẹ náwó sílẹ̀ tó bá wù yín.
Anyone tẹ́ bá fẹ́.
Madam, mo dúpẹ́ fún oore tí ẹ náwó ẹ̀sìn mi. But ẹ mọ̀ pé mi ò lè gun méjì pọ̀ àfẹ́yọ̀ kan. Àwọn kan wá wà tán tí ì ní, wọ́n pọ̀ lọ ṣúà. Ẹ wò nú wọn, ẹ rà fún wọn, ẹ tọ́jú wọn. Èmi yìí nìkan.
Ẹ wò ó pásítọ̀, ẹlẹ́yọ̀ ọkọ̀ ò tí ì kúrò lágàn. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ náwó sílẹ̀ tó bá wù yín, ẹ má wọrí.
Olóyè, ẹ jẹ́ kí n tètè máa lọ. Àwọn ibi pọ̀ tí mo fẹ́ yà. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹyọ kan yín náà dáa. Oh, okay.
Ẹ kò sí problem.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan.
Mo dúpẹ́ sá o.
Ẹ ṣé pásítọ̀. A tún máa ríra. Ẹ ṣé.
Ẹ má gbàgbé ìkìlọ̀.
Kò sí problem.
Àgbàgbé.
Madam, ẹ máa rán wọn létí o.
Kò sí problem.
Máa rán létí.
Ẹ ṣé gan. Ẹ rẹ. Ẹ ṣé, my dear. Ẹ̀yin ẹnu the other vehicle tó wà ńbẹ̀ yẹn. Sórí ẹyọ kan lẹ́wà tẹ́ ń tojọ́ látàárọ̀.
Ẹ máa rò ó.
Ẹ rò látàárọ̀ títí dalẹ́.
Ṣẹṣẹ ni wọ́n ń ṣe tó ń nu mọ́tò jọ̀bọ̀jọ̀bọ̀ ṣébi tó yẹ kó ọmọ ọ̀nù látò nínú.
Bàbá, kí ló dé? Ẹ wá ní duty yín, kẹfí mílẹ̀ duty mi, duty mi mo wà yìí. Ṣé mi ṣe dára tó ni? Tó yẹ pé iṣẹ́ yín ti sú yín, mo lè gba kí lọ́wọ́ yín, màá wà. Gẹ́dú ni mo fi kọ́ ọkọ̀. Ẹ mú wá.
Àlẹ́ ẹranko ni ọ, èmi ní kò bá ọ, èmi ní ilé ọ̀nù ọgbà yìí.
Ẹ lè lé mi níṣẹ́ o, ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo.
Ìwọ àrífín ẹ pọ̀, èmi ní ilé ọ̀nù ọgbà yìí.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run ọmọ inú iná fún lọ́kọ̀ yẹn. Tó bá jẹ́ yín ni, ẹ ti gbèrú, ẹ ti gbé lọ lálùpọ̀n tàbí àlárì.
Etí àwọn ọ̀gá ń sọ ló fetí sí. Ọtí á dáa báwọn ọ wà lọ jábọ̀ fún wọn pé wọ́n fún èèyàn lọ́kọ̀ o, ìwọ lọ fẹ́ gbà o.
Etí inú lè jò ń lò, tí ẹ bá ń ṣiṣẹ́, èèyàn máa ya etí ẹlẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ó ti dà.
Alẹ́ ti dàgbà ẹ̀kọ́ rẹ̀ yìí.
Ọ̀dà.
Wọn ṣùgbọ́n ara ṣiṣẹ́ mọ́ láì ta wà yìí.
Ṣé ò nu ọkọ̀, ṣé ọkọ̀ ti ká.
Ẹni ọlọ́lọ́run ẹni tí ó
Èrò kan mọ́tò fi ń sáré lọ bòmí. Àbá àtẹ̀pẹ̀ fún ọ.
Èdùwà ló ládìmúlà, àdìmúlà kọ́ ló nira rẹ̀ o. Aṣiwèrè ẹ̀dá ṣòsìrì wípé Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ló ń gbé ní dépò, kì í ṣàgbára o. Ìran
Kí ló rí sí ìran tí wòlíì sọ lẹ́ẹ̀kan yẹn náà? Cause kò yé mi rárá.
Dẹ́ tí bá ló yé mi gan, mi ò understand. Everything tí pastor yẹn sọ strange sí mi ni. Mi ò tiẹ̀ rò pé bóyá mo understand.
Kì í ṣe pé ó strange nìkan létí tèmi o. Ó stupid. As in, ah ah, irọ́ dáadáa wo nìyẹn náà? Ìran òṣì, ìran irọ́, ìran èké wo ni wọ́n rí sí wa yẹn náà? Ah, nǹkan tí mo mọ̀ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ náà wá. Wọ́n kàn wá da oríṣiríṣi format kalẹ̀ ń bíbá, wọ́n sọ pé wọ́n rí ìran rádaràda kan.
Mi ò mọ̀ pé ìwọ náà ń rò bí mo ṣe ń rò, but nǹkan tó tún wá ń jẹ́ kí n wà confused ní mọ́tò tí mo ní kó gbé tí ò gbé yẹn.
Ó wà confused. Acting ni wọ́n wá act fún wa bíbá yìí ni. Èmi kan wá ń dẹ wọ́n. Wọ́n á ń dẹ wọ́n pé kàn tiẹ̀ gba mọ́tò yẹn, kọ́ àwọn mo ṣe máa yẹ̀yẹ́ wọn lénìí. Ó lè ní wọ́n àwọn bá wọn wòlíì èké ranù. Wo next time another format tó tún máa gbé wá. Wọ́n bá sọ nǹkan tó ń ṣe wọ́n ká wá oògùn tá a máa lò fún wọn.
Tó bá tiẹ̀ débi tó sọ pé òkè o, a ní ìdí owó o, kí ni kàn wọlé kan gbowó fún un.
Á mà dáa fún ẹ ọkọ mi. Èmi ò dẹ̀ rí wọn bá wí o, torí pé ìwọ ló gbà wọ́n láàyè. Tó bá gbà wọ́n láàyè, wọn ò ní máa kẹ́sẹ̀ òṣì lẹ́sẹ̀ kan máa sẹ̀ kan máa sọ nonsense. Ẹni mo mọ nǹkan tí màá ṣe fún wòlíì yẹn. Mo mọ nǹkan tí màá ṣe fún next time. Ìwọ náà dẹ̀ rèé, bàbá ṣàánú ṣàánú. Wò, anytime tó bá fẹ́ ṣe àánú fẹ́ anybody, jẹ́ kí n máa gbọ́.
Ẹ bóyá nǹkan tó bá ti anything tó bá ti sọ ni màá máa tẹ̀lé.
Ó better. Wọ́n yẹ kó máa gbé oríṣiríṣi format wá bá inú ilé fèmí. Kí ló fẹ́ jẹ?
Oh my dear, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ́ ìṣòrí mi ì tẹ̀ get ara mi pẹ̀lú gbogbo nonsense máa yẹn sọ.
Kí ló ṣe tó get ara?
Wọ́n ní yinniyinni kẹ́ni kí ó lè ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. I really appreciate effort yín. Mo ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ party leader
Ọlọ́run ló pẹ́ tọ́ sí.
àti ẹ̀yin náà wípé ẹ ṣé gan. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo rí akitiyan yín púpọ̀ ìyẹn nínú party. Mo rí akitiyan yín púpọ̀ nínú àwọn nǹkan tí ẹ ti ń ṣe. Lágbára Ọlọ́run, ìbàjẹ́ ò ní dé bá yín o.
Àmín, àmín.
Àmọ́ wọ́n ní ẹni tó bá sùn, òun ní nǹkan ìjóná. Party leader, ẹ má jẹ́ àsùn.
Sir. Láíláí.
Ẹ wò ó, àìmọye àwọn iṣẹ́ tí a ò ti ṣe. Máa fẹ́ jẹ́ kí ẹ jẹ́ kí a bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n mọ nǹkan tí a fẹ́. Ẹ jẹ́ káwa náà mọ nǹkan tí wọ́n fẹ́. Ẹ wò ó, kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ nìkan o. Káàkiri káàkiri ní gbogbo agbègbè, ẹlòmíì tó wà nínú pátì míì, ohun, ọ̀rọ̀, ìṣe, ohun tá a ní, a lè fi yí ọkàn wọn padà.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́gbọ́, ẹ wò bí àwa tí à ń du oyè pọ̀, kò dẹ̀ sí ẹni tí ò fẹ́ kí nǹkan tòun kó dùn.
Bẹ́ẹ̀ni. Kò sí o.
Àwa la máa wọ́gbọ́n àti gbogbo ọ̀nà láti lè fi jẹ́ kó bọ́ sọ́dọ̀ wa. Bó ṣe wù ká pọ̀ tó, a mọ̀ pé àwa méjì wà nínú ẹ̀ tó jẹ́ pé àdángájíà. Èmi àti olówó láyé mọ̀, àárín àwa méjèèjì. Ìkan nínú wa ló dẹ̀ máa jámọ́ lọ́wọ́ nínú èmi tàbí olówó láyé mọ̀. Ẹ ní láti ṣiṣẹ́.
Excellence, ẹ̀yin ẹ fọkàn yẹn balẹ̀.
Ẹ má ronú lọ bí olówó ló láyé mọ́ rárá. Ẹ wo ẹgbẹ́ ọ̀fẹ́ nìkan kalẹ̀ ni. Ẹni tẹ́gbẹ́ bá sì ń ṣe tiẹ̀ ni wọ́n fà kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ sì ti jó yóò gangan pé ibi táwọn ń lọ rèé onílagídí.
Àbí o.
Agídí ní lò. Èmi sì mọ̀ pé àrò owó ni yàn. Ẹjọ́ náwó ọwọ́ rẹ̀ débi kan tó lápẹ̀rẹ̀. Nígbà bá náà tán ara rẹ̀ wà balẹ̀ wọ̀. Ẹ fọkàn balẹ̀ yín gómìnà wa lọ́la. Tẹ bá gbọ́ tìǹ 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 sàárín ní géwájú yín o. Ẹ̀yin gómìnà lọ́la.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yes sir.
Ah, like I've said, mo really appreciate yín gan. Ẹ ṣé gan. Ibi tẹ́ bá ti mi sí, òun náà ni màá lọ. Ibi tẹ́ bá ní ká dúró sí, definitely ibẹ̀ náà la máa wà. Ẹ ṣé, ẹ má bínú sí mi.
Ẹ ṣeun. Ẹ ṣe kẹta. A fi jẹ́ ẹ̀yin jẹ́ gbogbo ọmọ ẹgbẹ́ pátá. Kò sí wàhálà. Ẹ ṣe ẹkú gbogbo gbà wá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀dà.
Ẹ ṣé gan.
Àríyìn náà. Ẹ lẹ.
Ẹ rà pàṣà.
Ẹ ṣe gan ẹ gbà báyìí.
Thank you so much. Ẹ ṣé gan.
Ẹ ń sọ ẹ ṣoṣo ẹ ṣoṣo.
Ẹ ṣé.
Ẹ
I love this man. Eh? Ìyàwó ẹ̀.
Gbọ́láhàn, jẹ́jẹ́ màlẹ́gùn àgbà ń jò.
Ah, wo bí ọmọdé tó bá wà nínú ẹ̀kú tí ò bá ṣe gẹ́gẹ́, irú wọn ò kí ń pẹ́.
Gbọ́láhàn, kùjẹ́kùjẹ́ léegun gbórin.
Ẹ́ ìjọ ọmọ tó mọ̀ ẹ́ nítorí pé wọ́n ti mojú ọ̀nà, wọ́n ti pẹ́ nínú ẹ̀.
Kíni?
Àbọ̀ ògbọ́, wọ́n á máa rìn jẹ̀lẹ́ńkẹ́.
Gbọ́láhàn, ọgbọ́n láyé má gbà. Náwó níwọ̀n o. Sórí gbogbo àwọn tí wọ́n ń wá ẹ̀, irọ́ ni wọ́n ń pa fún ẹ o. Bọ́n ṣe lọ yẹn, ète báyìí òun ló kún ète wọn. Sórí owó téèyàn bá ṣiṣẹ́ fún, èèyàn gbọ́dọ̀ máa ná ní wàràwàrà báyìí. Téèyàn bá ti ná báyìí, ó máa tán. Ẹ irọ́ ni wọ́n ń pa torí pé wọ́n dẹ̀ rówó gbà lọ́wọ́ ẹ̀. Òun ni wọ́n ṣe ń fò tẹ̀lé bí ẹyẹ. Tówó yẹn bá tán, wọ́n á padà sẹ́yìn ọkọ mi. Bó ṣe náwó yóò tẹ́ mi lọ́rùn.
Ìyàwó ẹ̀, ṣé tówó bá tán ṣé wàá dúró?
Gbọ́láhàn ò mọ̀ mí nà.
Ìbéèrè ni mo béèrè. Torí mo mọ̀ ẹ́ ni mo ṣe ń béèrè. Ṣé tówó bá tán ṣé wàá dúró? Ó di dandan kó dúró. Bó o ṣe lè dúró lọ́pọ̀lọpọ̀ ṣe lè dúró. Máa gbọ́ nǹkan tí mò ń sọ. Owó tí mo fún wọn mi ò ná dànù. Nítorí mo fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, àwọn náà fẹ́ fún mi ní nǹkan. Tí mi ò bá dẹ̀ náwó mi ò lè rí gbà.
Gbọ́láhàn, ìwọ fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn eléyìí.
Ẹ́ mo fẹ́ gbà o.
Jòjòjò torí Ọlọ́run, kí ló tún wá ná? Olówó lọ́wọ́, ó mọ̀ọ̀yàn. Ẹjọ́ téèyàn bá lówó lọ́wọ́ tó tún mọ̀ọ̀yàn, kí ló tún kù?
Ohun tó kù wà. Téèyàn bá lówó lọ́wọ́ tó mọ̀yàn tí ò bá lágbára, òfo ni. Agbára ni mò ń wá.
Tó láwọn torí Ọlọ́run, agbára ni wọ́n ń wá.
Agbára ni o. Agbára ni ipò ni mò ń wá o.
Ìwọ ọmọkùnrin, agbára ló tún wá.
Mo ti gbọ́.
Agbára ló tún wá.
woman leader, ẹ bọ́ àyìn. Ẹ bọ́ àyìn. Ah, n tó dé pọ̀. Èmi mọ tí mò ń sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí? Tí n bá ní ká délé kí n tó sọ, ó lè pẹ́. Tí n bá sì ní ká wọlé ẹgbẹ́ kí n tó dálẹ̀, ó lè léètì. Àmọ́ kọ́ mọ́ bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni mo sì fẹ́ pàkíyèsí rẹ̀. Ntí bẹ́ẹ̀ sì ń ṣe ń tẹ̀lé mi yìí, ẹ máa tẹ̀lé mi, ẹ má padà lẹ́yìn mi o. Tẹ bá ń gbọ́ tẹ̀lé mi, ẹ má padà, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé mi, ẹ máa tẹ̀lé mi.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ntí n bá wá sọ, ní kẹ́yìn náà máa sọ. Ntí n bá ti wí, ẹ má sọ fẹ́ ní kankan. Àwa la ń ṣe wàhálà lórí ẹgbẹ́ yìí o. Ẹ jẹ́ n sòdodo ọ̀rọ̀ fún yìí o. Bẹ́ẹ̀ gbá ẹ̀ bá ti túká, ẹgbẹ́ kankan ò lè túká. Bẹ́ẹ̀ ni. Nídìí èyí, ẹ gbà, ẹ di ilé ìmú lọ. Ntí n bá wí ni ẹ máa wí, ntí n bá sọ ẹ máa sọ o. Torí ẹ má fojú inú ogun, sẹ́fẹ́ gbọ́, tó bá jogún ẹrú lógún kò pọ̀ jù.
Yóò sì lè dà bọ́rọ̀ ṣe ń lọ yìí. Tí eégún bá pojú ọ̀rẹ́ dà, tẹ́kọ̀ọ́ ò fojú mímu wọn fún Chief Gbọ́láhàn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ ojú ọ̀tá nìkun ní Chief Gbọ́láhàn àti Chief Olówólóláyé jọ ń bára wọn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀sí mọ̀ pé àwọn méjèèjì la fẹ́ fà sílẹ̀ fún governorship election yìí. Báwo la ṣe fẹ́ ṣe báyìí?
Woman leader, woman leader, èmi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ káà mi yé ọmọ náwó lọ. Yọ̀ọ̀rẹ́ nìkan kan yẹn ni. Òṣèlú la pè é. Ẹ kó ń dìdò, eré ọmọdé ni. Bó ti ló wọn jẹun, ẹbí mi o.
Ṣé ká kí n máa bọ̀?
Ẹ dúró.
Àlejò,
Fún ẹ̀yin tẹ́ ń wò wá ní ìgbà àkọ́kọ́, ilé Chief Olówólóláyé ni a wà níbi tí wọ́n ti ń fún àwọn tó kù díẹ̀ fún láwùjọ ní ẹ̀bùn owó àti oúnjẹ.
Ọlọ́lá tẹ́ni kò ká ẹni. Ọlọ́lá tẹ́ni tó kò kẹ́ Ó fi sálúbàtà gbá yìí ó. Àgbẹ̀lágbẹ̀jù ara ló ń mú kó fi ní pọ̀ bá. Ló mú kó fi ní pọ̀ bá. Bó ń dára fún ẹ. Bó ń dára fún ẹ. Má fi wèrè pọ̀ lọ́rùn ò bá máa pọ̀ lọ́rùn ní wèrè o. Kì í ṣọlọ́run àṣírí ẹ lóko. Àyàn àtìrà tó ṣígun lọ́jọ́sí olówó fẹ́ lọ má dìyẹn.
Ní báyìí, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lẹ́nu Chief Olówólóláyé àti Mrs.
Àlọ́ lárí ẹnìkan kan ò rábọ̀, a kì
Adébímpé Olówólóláyé.
Ẹ wo, àwa ni ẹni tọ́lọ́run fi rán.
í bọ́ bàbá là.
Darling,
Àwa ni a ṣetán láti yọ àwọn tí ebi ń pa tí à ń jẹ kúrò nínú ebi.
àbúrò rí pé ìgbéraga ọ̀rẹ́ yìí pọ̀ ṣá. Máa wo bóyá ń sọ̀rọ̀ bíi Mẹ̀sáyà.
Torí gbogbo nǹkan tá à ń ṣe Ọlọ́run fi rán wa ni.
Ti sọ̀rọ̀ ẹ̀ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Iṣẹ́ tọ́lọ́run dẹ̀ fi rán wa là ń jẹ́, àgbọ́dọ̀ má jẹ.
Dẹ̀ǹdé àti kékeré nìgbéraga ti wà lára ẹ̀.
So gbogbo eléyìí tá à ń ṣe yẹn, a fi ń ran àwọn olùṣe ẹ̀dá, àwọn tẹ́bi ń pa, àwọn tí ìyà ń jẹ, àwọn là ń ràn lọ́wọ́.
Wo bí a ò kì í ní ẹni tó ní ìgbéraga kó má ṣe ìgbéraga. Àmọ́ kò sí bó ṣe lè wù kó gbéraga tó o.
Chief, a gbọ́ wípé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe nítorí pé ẹ̀ ń lọ fún ipò gómìnà ni ẹ ṣe ń ṣe, ṣé bẹ́ẹ̀ ni?
Kò síbi tó wù kó fẹ́ fòdé. Gbogbo ìgbéraga ẹ̀ pátápátá hands down máa nà. As in máa nà flat tí ò ní rí kankan mọ́ lélẹ̀.
Àwáwí lásán lásán pé torí ipò gómìnà tá à lèmi àti ìyàwó mi fi ṣe gbogbo eléyìí.
Kí là ń sọ, kí ló ń sọ? Ọkọ mi, ìwọ jẹ́ má ṣàfarawé ń tiẹ̀.
Rárá o, a ti ń ṣe léè kí àsìkò tá à ń contest tó dé rárá.
Òkúkú mọ̀ pé kò sí nǹkan tó ń fẹ́ tọ́lọ́run fún ẹ. Darling, ó dẹ̀ mọ̀ pé kò sí bí wàá ṣe tọwọ́ bòṣèlú tó ò ní tọwọ́ bẹ̀ṣẹ̀.
So kì í ṣe pé a ṣe ń ṣe. Ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín. Ariwo ẹnu
Má sọ bẹ́ẹ̀.
Ó mọ̀ pé tí wọ́n bá pààyàn sí ẹ lọ́rùn, ìwọ fúnra rẹ̀ wàá pààyàn.
lásán ni pé torí ipò gómìnà. Ẹ wá, kí la fẹ́ máa ṣe fún torí ipò gómìnà?
Ọlọ́run ò ní jẹ́ ká pààyàn sí wọn lọ́rùn tàbí káwa pààyàn. Ọ̀rọ̀ burúkú ló ń sọ yẹn.
Torí bá a ṣe, bá a ṣe, àwa ló tọ́ sí i.
Òṣèlú ayé àtijọ́ ó ti yàtọ̀ sí sísìn. Bó o bá pa tó bá bá bù lẹ́sẹ̀, ayé àtijọ́ nìyẹn.
Ta lẹni tó tún nírú owó wa?
Ìsìn owó ọpọlọ kan fi ń ṣe.
Ta ló lè fowó ẹ̀tú táwọn mẹ̀kúnnù ṣe bíi tiwa? Ẹ ṣáwọn tọkàn rí àwọn èèyàn ṣéǹjì kéékèèké tó ń pariwo káàkiri páwọn lówó, ṣáwọn náà lè bọ́ mẹ̀kúnnù?
Experience tèmi tó ti yẹ ń sìn. Exposure tèmi ni àtowó tí mo ní ni màá fi nà hands down. Wọ́n bá wọ́n rí. Fi òun lẹ̀ fi jàbí.
Irọ́ o, a ṣe torí ìyẹn rárá.
Dẹ̀ǹdé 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 dẹ̀ǹdé.
Àwọn nǹkan táwa tún máa ṣe ó máa jù yẹn lọ nígbà tá a bá dé
Ah!
Bọ́lá hàn torí Ọlọ́run ṣàánú ìwọ ọmọkùnrin, ó mọ̀ pé mò ń sọ tèmi fún ẹ.
ipò gómìnà. So kì í ṣe torí ipò gómìnà la fi ń ṣe rárá. Bẹ́ẹ̀.
Ó jẹ́ jókòó síbi tọ́lọ́run dá ẹ sí. Ìlú tá wà yìí, wọn wàhálà wọn máa pọ̀ gan.
Èló náà fún ẹ?
Àwọn wò?
Kí ló mí bá àwọn wò? Mo lérò náà fún ẹ tó fi ń sọ gbélé tó sọ yìí. By the time tó bá dénú ilé agbára tó bá di first lady, wàá mọ nǹkan tó ń pè ní agbára ńgbà yẹn làwọn. Kí ni gbogbo ìtumọ̀ eléyìí tó ń sọ yìí?
Bọ́lá hàn.
Ṣé wàá lọ step down máa kẹ́lòmíì jókòó síbi iná ká fi ṣe gbogbo eléyìí tá a fẹ́ ṣe ìtàn?
Ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara mi láìka mi láìkẹ́ ó dé o.
Ìwọ náà ṣọ́ ara ẹ̀. Ṣé o yẹ ohun dáadáa ni kò máa fi sọ̀rọ̀ sí. Hands down a máa nílé jẹ́jẹ́ ni èmi ò ń gbéraga.
Ìfẹ́ mi, mi ò fẹ́ kó ṣòṣèlú. Ìfẹ́ mi, òun mi kò fẹ́ wàhálà fún ẹ. Mo mọ̀ pé mi ò láìkí wàhálà. Ọkọ mi, ó máa láìkí wàhálà.
Èmi like wàhálà. Máa like wàhálà láti débi tí mo fẹ́ dé. Ẹni tí ò bá like wàhálà kan wà sí ìfọ̀tọ̀ tó bá fẹ́.
Tí kí ló tún fẹ́ kí ni gbogbo nǹkan tó ń Bọ́lá hàn?
Ó kù tí mò ń wá.
Àmín. Ẹ ṣé gan Chief Olówólóláyé àti
Kí
Ṣé ò ní fún mi jẹ?
Mrs. Adébímpé Olówólóláyé.
ni? Gbogbo ọ̀nà bí Ṣọlá pọ̀ láti ṣe náà ni.
Ìwọ ló mọ àgbáyà ní.
Gbogbo ẹ̀ ní.
Auntie mi, this place is beautiful. Huh.
Beautiful. Yes. Thank you very much.
You're welcome.
Ẹ wo, níbí a máa ń ṣe braiding, a máa ń fix weave on, a máa ń ṣe pedicure, manicure. Ìtẹ́ bá fẹ́ ṣe ń bẹ̀ ní kẹ́ sọ fún wa, gbogbo ẹ̀ la mọ̀ ṣe.
Auntie mi, Sherry, pedicure àti manicure yẹn gangan ni mo fẹ́ kẹ́ ṣe. 'Cause mo fẹ́ kẹ́ look good fún ọkọ yín.
Ẹ jọ̀ọ́, kí ló dé? Kí ni tí yín?
Auntie mi, a ní mo fẹ́ kẹ́ di àrímà lè lọ, àwo domi ẹnu nù fọ́kọ yín.
Mọ ohun mi, tí ẹ pọ̀. Jọ̀ọ́, báwo ló ṣe mọ nǹkan tó kọ mí láì?
Báwo mo ṣe ní mọ̀ nǹkan tọkọ yín fẹ́? Àǹtí mi, kí lẹ̀ ń sọ yìí? Ọkùnrin wo ló máa rí arẹwà tí kò ní wo bẹ̀? Mo sọ fún yín o.
Ọlọ́run á ṣàánú ẹ̀. Wo ẹ àrímá lè lọ, àwọn padà sẹ́yìn. Ẹ wá bí mi ṣe run tèmi, ọkọ mi wà nílé.
Èwo lẹ fẹ́ ṣe mà?
Ẹ wo, ẹ ṣáà ṣe kankan, ṣé fixing àbí ẹ wo.
Braid.
Ah, kò need.
Wa ni mà, wọ́n ń ṣerun nínú salon.
Customer. Ṣé ìgbà tó park, ìwọ sọ fún mi pé space madam yìí lè ṣé ò lè sọ ni? Mo ní ṣé ò sọ fún ni? Ibo lọ́wọ́ sí?
Inú salon náà wà.
Sórí ojú tí mo dì ẹ́ kí n tó là á lọ sọ pé kó wá gbé kíní ẹ̀ kó mi báyìí. If not, máa different gbogbo tires ẹ̀.
Madam, madam, ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ̀yin lẹ park sí right side ní motor park?
Àwa ni, àwa la park.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá lọ gbé kúrò ńbẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Madam wa ló ń park síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá lọ gbé kúrò bẹ́ẹ̀, kẹ́ gbé sí another
Don't tell me that. Do you want to tell me any other person will park síbẹ̀? Why?
Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Sister mi, ẹ já lọ, ẹ já lọ. Àbọ̀ ẹ máa rò pé customer ni wà náà.
Ẹ ò ń dà. Àwọn náà dà? Àwọn olóṣì. Ta ló fẹ́ rẹ̀ ní customer? Èmi ò fẹ́ rẹ̀ ní customer tóbi. Wọ́n dẹ̀ ló ní 40. Why tó ṣe máa lá òkìní láti wọnú shop mi? Àbí láti ẹ̀tí wá ṣe ní sálù mi? Irú nonsense wo nìyẹn náà? Ẹ́ ẹni ò fẹ́ wọn lórí burúkú lọ́dọ̀ mi o. Mi ò fẹ́ wọn lórí burúkú rárá. Kó má tiẹ̀ ṣìlọ̀ wá sọ́dọ̀ mi mọ́. Tó bá fẹ́ ṣerun kó pọkàn síwájú, kó lọ bòmí, kó lọ ṣerun ẹ. Nonsense. Rádaràda òṣì. Àwọn wo? Kí ni?
Ẹ dúró náà, àǹtí mi.
Kí ni?
Ṣé ẹ mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
Wo, ìwọ ṣáà máa wò ó ń tiẹ̀. Ṣáà ṣe báyìí, má sọ nǹkan kan o. Àwò.
Àbúrò ẹ̀ ni wọ́n ni. Ṣé mo kọjú ọ̀rọ̀ sí ẹ? Mò ń bá àwọn tó ju ẹ sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀.
Take it easy now.
Àbí wẹ̀rẹ̀ ìlèrè kí ni, kí ló ṣe? Kí ni? Ìwọ náà ń dún.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ dúró, ẹ gbèsè ọ̀rọ̀ yín.
Àwọn ìyá ẹ̀ ń lé.
Ẹ Ah, kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ bíi pé ẹ̀yin lẹ kó gbogbo ayé jọ?
Ń wá.
Tó bá jẹ́ ẹ̀yin lẹ ń fún wa lóúnjẹ gan, kò gbọ́dọ̀ lé tó báyìí. Kí ló dé? Àgbàlagbà tí ò lẹ́kọ̀ọ́ ní. Tẹ́ ẹ bá mọ̀ kí n sọ fún yín. Ah, ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Tẹ̀dẹ̀ wọ́n ń sọ̀rọ̀ bí pé ẹ̀yin lẹ ní gbogbo ilé ayé. Tó bá jẹ́ ẹ̀yin gan lẹ kó ilé ayé jọ, kò gbọ́dọ̀ lé tó báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Àǹtí mi, ẹ fi mi lẹ́ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ sí ìyá yìí.
Mi àwọn yálà ìyá ẹ tó wà nílé ni ò lẹ́kọ̀ọ́. Àbúrò ìwọ ni. Ọ̀rí pé wèrè ìwọ ni. Ìwọ dúró síbẹ̀. Kíní burúkú yìí, ó ń sọ ẹ̀sìn ẹ̀mí. Ó lè ṣàǹfọ̀tì. Ó yá, já tiẹ̀ padà. Wèrè ni ẹni. Wèrè ni ẹni. Burúkú já tiẹ̀ padà.
Wàá gbá mi létí. Ẹ̀yin ìwọ gan ló bá wá fọ́ mi létí. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ? Size àgbàlagbà wà. Màá nù ẹ bí pé kò tẹ̀. Màá nù ẹ bí káyé ẹ bàjẹ́.
Wàláì sórí àwọn tó bí ẹ.
Àǹtí mi, ẹ fi mi sílẹ̀. Ó dàgbà ẹ̀ mọ̀ pé size àgbàlagbà wà. Ọ̀yá, ṣé o wá rí lẹ́ni?
Sórí oúnjẹ àárọ̀ ẹ̀, ọ̀sán, alẹ́, ẹ̀wọ̀ ló ti máa jẹ. Wọ́n gbàgbé ẹ̀ síbẹ̀.
Tó o bá wá mú ọlọ́pàá yẹn wá lẹ́ni.
Fún mi fóònù mi, wèrè wọlé lẹ̀. Give me my phone. Come on, rest onídọ̀tí olóòórùn ọmọ tí ẹ kọ́ ti fi ṣe menstruation dànù. Àbí wèrè lélẹ́yìn ni? Ah.
Wà wá mú ọlọ́pàá ẹ̀ wá kó wá mú mi lẹ́ni. Ìdá wa ní kúrò mi. Má bá ẹ kó gbogbo wèrè bíbá ẹ lẹ́ni.
Olóṣìwèrè. Àló yẹ kí ìyá ẹ̀ kó ti fi ẹ́ ṣe period dànù ni wèrè. Just get wọ́n gbé pangolo ẹ̀ kúrò bíbá. Hey! Hey! Gbé pangolo ẹ̀, gbé pangolo ẹ̀, gbé pangolo ẹ̀ dànù. What nonsense! Move out! Àwọn ìyá ńlá yẹ ẹ lórí ìlànà kò ní kú ìfẹ́, kò ní dáa fún gbogbo yín lápapọ̀. Ẹ ya wèrè ni. Ẹ tí wọ́n mọ́tò ṣí. Ẹ gbé mọ́tò ṣí gbàgbàgbọ́ jáde jàre. Ọmọ àwọn accident cars tó gbé láti Amẹ́ríkà wá sí Nàìjíríà. Àbúrò èrè ẹni dúró, ẹ̀bẹ̀ ò ló ń bẹ̀ mí ná. Tí má tún gbẹ má bínú lẹ́nu ẹ̀, máa gbá ojú ẹ̀ ni. So ìwọ wà ń sàlẹ̀ pẹ̀lú mi. Olóyìn burúkú má ṣàǹfààní kan, ó bù mí. Ó lè ń wọ́n lọ jẹ́ kó di pẹ̀lú kó lù dáadáa. Wò sórí, tí bá tún ẹ bá rí ẹ ní ṣọ́ọ̀bù ẹ, nǹkan tí màá ṣe fún ẹ, ẹ̀mí ò ní gbé. Ó yá, jáde jáde fún ìjọba kó sì jáde. Olórí wá jáde jáde fún mi. Aṣèrè ó ń bẹ̀ mí, ó ń bẹ̀ mí àbí? Olórí burúkú ń dà sí mi ta, ìwọ dúró síbẹ̀ òun wò mí. Ó ṣe mí pọ̀ mọ̀ mi rí kápẹ́ ti súnmọ́ mi, ó ti gbá mi lójú nǹkan. Kò ní kú fún ẹ, olórí burúkú ọmọ òṣì. Jẹ́ ìtúrí ẹ mi báyìí, ilẹ̀ á ga jù ẹ lọ. Nonsense. Ẹ gbogbo ara kí ló ṣẹlẹ̀ mi báyìí lẹ́nu? Ẹ̀yin olórí burúkú ẹ̀ mọ́ tó yẹ pé tẹ́tẹ́ gbà sí as customer àbí? Ẹ olórí burúkú wa ṣerú bí báyìí.
Ẹ wá gbọ́n wọn láyè, ìbọn lọ́wọ́ àwọn èrè dà.
The governor.
Ẹ wò ó, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ah, ẹ ti mu mímu, tẹ́ bá ṣe tán ẹ wá lọ jẹ jíjẹ.
Bẹ́ẹ̀ tí ń rí gómìnà, bẹ́ẹ̀ tí ń rí ọmọ ọkọ nìyí, ọmọ àlè làwọn alátakò yín lọ́jọ́ kọjọ́ sì tẹ̀sí wò yìí, ọmọ ọkọ ìṣẹ́gbẹ́ ọmọ àlè. Ẹ wọ́n fẹ́ máa náwó bíi tí ní, àmọ́ wọn ò lè náwó bíi tolówó ló láyé.
Ẹ kò yé wọn ni, ẹ ó sì tún yé wọn, àmọ́ orí kunkun náà ń ṣe. Ẹ ṣé ti àwọn tó fẹ́ máa bá mi du ipò gómìnà, ẹ wò ó, àmọ́ lásán lọ̀rọ̀ wọn kò mára ẹran rárá.
Ẹ gómìnà, ọlọ́ọ̀jẹ̀ mi yóò gùn fún wa. Ẹ ṣe rí mi ní fẹ́ kẹ́ ẹ mọ́ túra alẹ́ gbogbo gbà o, mo sì fẹ́ pàkíyèsí yín sí ọ̀rọ̀ ti Gbọ́lá hàn. Bẹ́ẹ̀ ṣe ń wo òun kì í ṣe yẹn gidi tààràtà o. Àti pé mo ti ń gbọ́ alámísì ti ń sọ mí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yín ti ń lọ rè báwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan èjì èjì ṣèpàdé pẹ̀lú pátí leader wọn. Tó bá ti di ráyè ra ni wọ́n báyìí, yóò máa náwó fún wa, yóò náwó fún wa o. Ẹ sì mọ̀ pé olóṣèlú adìẹ ni wọ́n o. Ibi wọn bá ti ń fa gbàdúrà báyìí, tí wọ́n ń fa gbàdúrà báyìí, tí wọ́n ń fa jẹ́rọ, ibẹ̀ wọ́n máa jẹ lọ o. Kójú ọmọ pa wọn, kódà kó ọmọ pa wọn, wọn ò ní padà mẹ́ o. Ẹ ro o.
Ẹ ó ti wá dà bẹ́ẹ̀. Ẹ but kí lẹ̀yin wá rò pa lè ṣe?
Ẹ gbọ́.
Olórí ọ̀dọ́ gómìnà, ẹ máa gbọ́ ẹsẹlẹ́nsì ẹsẹlẹ́nsì á gègé mọ́ lẹ́yìn ni sábà gègé mọ́ lẹ́yìn. Tọ́wọ́ ẹ̀yìn báyìí tẹ́yìn rẹ̀ fẹ́ àdánwò bá a. Ajá pé àwọn tí wọ́n ń tẹ̀lé àtòun gangan ìyá bẹ̀rẹ̀ sí jáwọ́ nù. Àmọ́ o, ẹ sìn kankan fún wa o. N tẹ́sí fún wa ni pé ẹ̀yin ẹ máa bá wa náwó lọ́wájú, káwọn wa máa sáko ìjàbọ̀ lẹ́yìn ajẹ́wọ́ pé ọwọ́ bá nù, ọwọ́ bá.
Ẹ wò bó ṣe jẹ́ gangan nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ààyè owó nìyí, ààyè ìjà lélẹ̀, méjèèjì la máa fi ran wọn lọ́wọ́ o. Àbí ẹni kí ni mo sọ?
Ẹ woman leader, ẹ jèrè ọmọ tìyín náà. Ẹ Excellency, sóòótọ́ díẹ̀ jábà sọ, ẹ̀yin gangan fúnra yín ẹ dojú ìjà kọ́ Gbọ́lá.
Àmín, àmín.
Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ lówó, ẹ léèyàn, gbogbo nǹkan lẹ́bi jùlọ. Ẹ jẹ́ ó mọ̀ pé oko agbani yóò ẹ ìṣẹ́gbẹ́ takùn kítakùn kankan.
Bẹ́ẹ̀ni.
Ẹsẹlẹ́sì, òótọ́ ọ̀rọ̀ ni olórí ọ̀dọ́ sọ. Bẹ́rù bá sì ń bá yẹn sọ fún wa ká àrẹ́ǹjì àwọn bọ́ìsì ká lọ já bọ́ọ̀lù méjì péré sẹ́yìn ìkúlé rẹ̀, ó di wàhálà dé tọrùn tí ọmọ bá yí títí tá a fi dìbò nu.
Ah, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kí lẹ tún sọ? Ẹrù èmi, ẹ dúró ná. Ṣé owó kékeré lẹ rò pé mo nílẹ̀ ni? Ah, kì í ṣẹrù Gbọ́láhàn. Ah, kì í ṣẹrù Gbọ́láhàn. Àwọn owó tí mo ṣì ń ná, owó gan tí mo fẹ́ ná kò tí ì sí nínú owó níbi tá a kó sí. Àwọn eléyìí tó dà lẹ̀ la sì fẹ́ ná.
Síkè síkè náà, ọtán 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 lọ́ba tán.
Ah, ẹ wò ó, ẹ wò ó, ẹ pààyàn sí mi lọ́rùn.
Excellency, òótọ́ lẹ gbọ́n o. Ẹni tí ó jẹ́ èèyàn láyé yóò jẹ́ èèyàn o.
Wọ́n ṣe kéne
Ẹni tí ó jẹ́ èèyàn láyé yóò jẹ́ èèyàn o.
ká tó mọ gbàgbẹ́ náà.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ẹ wá, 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 ẹ jọ̀ọ́, ẹ má jà jẹyàn, ẹ má jà jẹyàn.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ but any place tá a bá ti máa ná owó tó jẹ́ owó ká máa fọ́n ká máa ẹ wò, ẹ fi towó lẹ̀ fún mi.
Ọ̀dọ̀ àwọn obìnrin ló wá kù sí. Women leader, iṣẹ́ yín yá.
Ẹ má ṣe ìyọnu, ẹ̀yin náà rún funfun iṣẹ́ ní kò jẹ́ dáadáa. Ẹ gbúròó wa. Ṣé báwo obìnrin ni?
Ẹ já gbúrò yín ni o.
Ẹ àwọn idea tẹ́ mú wáyé, mo rí pé ó dáa, mo rí pé ó dáa.
Ọwọ́ obìnrin wà ní gbogbo ẹ̀ kù sí.
Wọ́n ní iṣẹ́ tí a bá rán ikọ̀, òun nìkan jẹ́. Ohun tí a bá fún sínú fèrè, òun ní fèrè, òun ló ń tú jáde. Mo mọ̀ pé iṣẹ́ Fìjàbí ni, iṣẹ́ Dẹ̀ǹdé ni.
Ọkọ mi olóhùn ọ̀nà mi wá sí ẹ̀rù bóyá ó ti mọ̀ tẹ́lẹ̀ pé mò ń bọ̀ ní ṣọ́ọ̀pù ẹ̀ lénìí.
Ẹ wo àǹtí mi, ẹ má bínú. Ẹ wo daddy wa, ẹ má bínú. Ẹ wo èmi ni mo fa everything tó ṣẹlẹ̀. Ṣebí jẹ́jẹ́ làǹtí mi jókòó tí mo ní ká máa lọ sí salon ká lọ ṣerun. Ẹ wo, ẹ má bínú. Ẹ fi yá mi, ẹ fi wò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, èmi ni mo fà.
Ọmọ ohun mi, ìwọ máa ní problem tiẹ̀, wọ́n má bọ̀dá rẹ̀.
Hello?
Hello, Adélówó Gbọ́láhàn.
Ta ló ń perí ìkòkò?
Èmi ẹkùn ni, ẹkùn tí ò jẹran kan tán tó tún béèrè mìíràn.
Dẹ̀ǹdé Fìjàbí Ọmọládèyàn.
Ọkùnrin ló ń ké sí, èmi Chief Olówóláyé fúnra mi.
Mò ń gbọ́ ẹ.
Wo, mo fẹ́ kó gbọ́ mi dáadáa o. Mo mọ̀ pé o mọ̀ mi, o mọ̀ mi gan-an gidi ni, o mọ̀ pé mo lágídí.
Wo bí mi ìmọ̀gbà tí Mo fẹ́ stop gbogbo eré ọmọdé tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ní tí ilẹ̀ bá ṣú, ó di dandan kí ilẹ̀ mọ́. Ó lè máa dùn mí tí ilẹ̀ yẹn bá mọ́ tó bá rí pé o ti pòfo, pé gbogbo tó ń ṣe láti jọ ìyá ṣe dànù pátápátá ni. O ò ṣe accept pé o ti lose. Bẹ́ẹ̀ ni, o ò yé dára ẹ̀ láàmú kó má máa waste owó káàkiri.
Mo wá fẹ́ kó lọ step down fún mi nípò gómìnà tá a jọ ń dò yìí. Tó bá wá step down tán tí mo débẹ̀, màá fún ẹ nípò commissioner.
Kẹ́mi step down fún wọ. Wo bí Jùmọ̀bí, ṣo fẹ́ gbọ́ mi? Ṣo fẹ́ gbọ́ mi? Kò sí wàhálà, jẹ́ ká jọ kán lu agba mi, ká wá wo ajá tó máa dókè, ká wo èyí tó máa rì sómi nínú èmi àti ẹ̀. Má wọ̀rì, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Kúrò lórí fóònù fún mi, ọ̀dẹ̀ òpònú tó ń contest fún gọ́vnà.
Hello? Hello? Ah. O tí ì mọ nǹkan kan. Máa fojú ẹ̀ rí mẹ́wàá. Nípò gómìnà yìí, ìwọ Gbọ́láhàn. Ó mọ nǹkan kan.
Ṣé kìí ṣe bọ̀bọ̀ ọ̀rẹ́ ẹ ló tún pè yẹn?
Òun náà ló ń pè mí.
Gbọ́láhàn, ṣé o mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ? Mo ń sọ tèmi fún ẹ, kí ló dé? Mo ní kó má ṣòṣèlú, ṣé nǹkan míì wà bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ṣòṣèlú, ìwọ náà máa ṣe, kí ló tún fẹ́?
Listen. Game tá à ń play bó ṣe máa rí ni, bá a ṣe máa ṣe títí ni, tá a máa fi débi tá à ń lọ.
Ó dà, kò sí wàhálà. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe, máa lọ fi ẹjọ́ ẹ̀ sùn ni.
Àwọn wo ló fẹ́ fẹjọ́ mi sùn?
O ò lẹ́bi.
Ẹ jẹ́ ok, ohun tó ó tẹ̀ easy, kò ní kó lọ fẹjọ́ mi sùn mọ́. Ọ̀dọ̀ àwọn ẹbí yẹn náà ni mo fẹ́ sáré dé nsìn. Ok, tí n bá wà bẹ́ẹ̀ máa pè é. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ dọ́dọ̀ àwọn ẹbí mi jọ.
Ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú ìrìn lónìí. Àwa la ránṣẹ́ pè yín wá sínú ìpàdé yìí. Nítorí nǹkan míì sì kọ́, governorship election tó wà nílẹ̀ yìí tí ẹ bẹ̀rẹ̀ sí fà mọ́ra yín lọ́wọ́ bí ẹni fa okùn tó yí tí ò ṣe já. A ní kẹ́ ẹ wò kan nínú ẹ̀yin méjèèjì tẹ́ ẹ máa fà kalẹ̀ as our candidate. A dẹ̀ fẹ́ kó dáa là ń ṣe, ṣùgbọ́n ẹ ti sọ gbogbo ẹ̀ di wàhálà, ẹ ti dojú gbogbo ẹ̀rú. Ìdílé lè ta ṣe pè yín, kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ pe àárọ̀ àti ọ̀dọ̀fínú yín, kẹ́ ẹ fa èèyàn kan kalẹ̀ nú ẹ̀yin méjèèjì, nítorí pé time ti lọ, kò tiẹ̀ sí time on our side mọ́. Ẹ dẹ̀ ń waste time wa púpọ̀ jù lórí ọ̀rọ̀ yìí. Abíkílẹ̀ ni mo sọ, ẹ̀yin èèyàn mi.
Kí lẹ tún sọ yìí? Kí lẹ tún sọ yìí? Ẹ̀yin náà ẹ wẹnu lẹ̀kẹ́, ẹ wẹnu ọkọ náà. Ṣó yẹ kí ẹ̀ṣẹ̀ tún máa sọ pé kéèyàn kan ó step down fún èèyàn kan? Ṣẹ́yìn ò mẹni tí gómìnà yìí tọ́ sí ni? Ẹ gbọ́ná, ṣé gómìnà yìí ò tọ́ sí mi ni?
Ó tọ́ sí yín.
Ẹ ti mọ ṣe rí gbogbo ẹ gàràgàrà tó ń ṣe káàkiri yẹn, wọ́n tó ṣe ẹni tó bá lówó ló lè jẹ́pọ̀ gómìnà, òun ló lè débẹ̀. Ṣe wá rí ti òun o, ọmọ ló ń jẹ́ sí mi. Òun dẹ̀ ti ṣe tán, ó ti step down already, ó ti step down. Àwa máa fowó sápò ẹ̀ torí kò ní fẹ́ káwọn mọ̀lẹ́bí òun jẹ gbèsè, kò ní fẹ́ contest tán kó má lè rówó tọ́jú ẹbí ẹ̀. Ẹ̀yin dẹ̀mọ̀rọ̀ àwọn olóṣèlú tó bá ti gbà á díẹ̀ díẹ̀ díẹ̀, tó bá ti tán, nígbà tán bá tún fẹsẹ̀ rìn lọ bí tán ti fi mọ́tò dé, wọ́n máa máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Fún ìdí èyí, a ṣẹ̀ṣẹ̀ ní ìdí àti máa tójọ́ mọ́. Ẹ wo, ó ti step down.
Lóòótọ́ ni. Ah, mo kí gbogbo ẹgbẹ́ o. CCP.
Power.
CCP.
Power.
CP&P.
Power.
Ẹ ṣé gan-an. Inú mi ń dùn bẹ́ẹ̀ ṣe fi ohun àgbà pé power yẹn. Èpè ò ní jà wá o.
Àmín o.
Wọ́n ní gbogbo àwọn olóṣèlú tó bá ti gbà díẹ̀díẹ̀ wọ́n á fẹsẹ̀. Èmi ò ní sínú olóṣèlú tó máa padà fẹsẹ̀ rìn láyé mi.
Àmín o.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bó ṣe jókòó yìí, Orúkọ wọn ni Dẹ̀ǹdé Fìjàbí Ọláníyàn. Àmọ́ orúkọ táwa mọ̀ wọ́n sí láti kékeré òun ni Dẹ̀ǹdẹ̀. Ohun tó fi jẹ́ Dẹ̀ǹdẹ̀ gangan ni pé ìyá wọn ògì náà ń tà. Wọ́n máa ń kiri ògì wá sọ́dọ̀ wọn, máa ń fà wọ́n lọ́wọ́ kiri ògì wá báyìí ni. Títí wọ́n fi wọ secondary school, wọ́n tọ̀ lé ni. Bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín? Abẹ́gbọ́ àti ẹ̀mọ̀pọ̀ ọmọ tó lè jẹ́ èèyàn báyìí ni wọ́n pé tó tiẹ̀ máa wà láàárín àwọn èèyàn gidi, torí nígbà kékeré yẹn bó ṣe ń ṣe kiri rè kán tó gbé wọn rìn jìnnà kúrò ńlùú, kán tó wá di bí wọ́n ṣe dà lónìí. Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé aláǹfààní àti bárú wọn jókòó náà. Ó kéré ju àgbàtọ̀dún 4 lọ́wọ́ wọn. Àmọ́ mọ́lá jẹ́ lónìí nítorí pé ẹni bá máa ní ìgbéraga tó bá máa parun náà bó ṣe ń bẹ̀rẹ̀ rí. Ẹ ní parun o, ìyẹn tẹ́ ẹ bá farabalẹ̀, tẹ́ ẹ bá lọ jókòó sáyé yín, tẹ́ ẹ bọ̀wọ̀ fàgbà kan ṣe tó fẹ́ ṣe. CCP.
Power!
CP and P.
Power!
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ń gbọ́rọ̀ burúkú lẹ? Ṣé ẹ ń gbọ́ gbogbo jargons tó ń sọ ọ̀tọ̀ ìtàn tí òun ṣe tó ń sọ lẹ́nu?
Next time tó bá máa sọ wà níṣẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ó máa fi ẹ́ sí i, kò ní sí ó bẹ̀ tó o bá rántí ìbẹ̀rẹ̀ tó ti eyín ṣe ti gbọ́.
Ẹ kì í wo àwọn èèyàn kẹ́ tó gbà wọ́n sí pátì.
In that case, ibi tí ò bá ti sílẹ̀, òun ni wọ́n ti ń jiyàn ìjàkadì. Ẹ wò ó, tí ẹ̀yin méjì láti gbà wípé ẹ fẹ́ step down fúnra yín, nǹkan tá a máa tún ṣe wà, ẹ showcase nǹkan tí ẹ ní fún àwa ọmọ ẹgbẹ́. Seeing is believing. Ẹnu ò ṣe, àbí ẹni kí ni mo sọ?
Ẹnu ò ṣe.
Let's hear from the horse's mouth. It's not about talking, talking and talking.
Ẹ tiẹ̀ ṣe níbi tẹ́ ẹ bá dé. Ẹ èmi àwa jọ yín lójú. Torí àwa mọ̀ páwọn kan ò lè ná wọn dẹ̀ ní ná. Nítorí wọ́n mọ ibi táwọn ti ń bọ̀. Ẹni tó bá rántí pé wọ́n ṣe láwọn kan sílé tán máa fi owó ránṣẹ́ sí lóṣooṣù, tán bá wá ń kó lẹ́fẹ̀ẹ́gbẹ́ owó wọn ó tọ̀. Àmọ́ ṣá máa wá jọ yín lójú. Ṣé ẹ rí kílẹ̀ ní tó ṣú? Èní gangan ni kò ní dọ̀la o. Kílẹ̀ ní tó ṣú. Ẹ ṣe wá rí èèyàn mẹ́fà tó bá ń ṣe dáadáa nínú mẹ́mbà nínú ẹgbẹ́ yìí, máa wá jọ wọn lójú kílẹ̀ ní tó ṣú.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ṣé ẹ wá rí, mo wá fẹ́ kó jẹ́ obìnrin ni o. Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin ni iyọ̀ ayé?
Bẹ́ẹ̀ni.
Àwọn ló jẹ́ pé tí omi bá korò báyìí tán bá bu iyọ̀ wọn sínú ẹ̀, omi yẹn ó yàtọ̀ ní ṣá.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti wá rí? Ká tó wá fi kún ọ. Ṣé ẹ rí wá rí lórí ìjókòó tẹ ẹ wà tẹ ẹ fi pè wá yìí? Màá wá fún yín ní 4 million fórí ìjókòó yìí.
₦4 million.
₦4 million kẹ́ ẹ wá mu ní ₦1 million each.
Millionaire.
Ó wá jówó ìjókòó yín. Kí wọ́n á ṣe o, àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ ti wa, àtàwọn ọ̀dàlẹ̀ tán ọ̀fẹ́ ti wa, gbogbo yín ni kẹ́ ẹ jọ pín.
Ẹ bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ Mr. Gbọ́láhàn, ẹ kí wàá lẹ́yìn ni fún ọmọ ẹgbẹ́ báyìí, ẹ jẹ́ ká gbọ́.
Ó ti yé wa. Wọ́n ní ìlú kan nílùú kan, wọ́n máa ń lòṣò ni, àmọ́ nínú wọn ó máa ń dúró ṣánṣánṣán ní ohun tẹ́ ẹ sọ yé wa. Ṣé ẹ rí, wọ́n ní àgbá òfìfo òun ló máa ń ró gbàmù gbàmù.
Ní ìdún worowóró.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo tẹ̀tẹ̀ pòpò, ó dá mi lójú pé ẹ̀yin àgbààgbà lẹ́jọ́kọ̀ yìí, ẹ mọ̀ pé tẹ̀tẹ̀ pòpò máa ti ń lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kójò tó ṣe kíni kó tó rọ̀ sí i. Àwa níní àwọn sọ́ọ̀sì wọ́n nípa àwọn òmọ́kú tó pa bàbá tiwa. Dádì wọn gẹ̀dú náà wà. Àwọn mẹ́rin náà kú sínú ọkọ̀ gẹ̀dú. Kò sẹ́ni máa ràn wọ́n lọ́wọ́. Bàbá tiwa tó rọ́lọ́run kẹ́ wọn. Ilé mẹ́rin náà ní. Wọ́n dẹ̀ lówó rẹpẹtẹ. Connection wọn àti exposure wọn ló jẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n. Dádì gbé mọ́tò, wọn fẹ́ lọ rescue wọn láti gbé wọn lọ hospital. Ọ̀rọ̀ dádì ẹ̀ ló pa bàbá tiwa, àmọ́ ẹja fìyẹn lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà níbí tó jẹ́ pé wọ́n ti bu ọbẹ̀ wa lá. Ọbẹ̀ yẹn wá ṣàn títí débi ìgúnpá, wọ́n dẹ̀ fà hàn là, wọ́n wà lórí ìjókòó yìí.
Bẹ́ẹ̀ tẹ́ rí bí ṣe ṣe.
Ìbá dá yàtọ̀ sẹ́yìn. Àwọn míì wà níbí, wọ́n mọ tá a lè ṣe. Ohun tá a lè ṣe yẹn jọ sọ. A ní sọ tá a lè ṣe ń bí àtúnjọ yín lójú lọ́nà àrà ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lè sọ ọ́. Wọ́n ní lè sọ ọ́. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn kan ní láti lọ gba loan bank tán bá fẹ́ ṣe politics ni?
Ṣé ogún tán tún jẹ tó wà ńlẹ̀, ṣé òun lẹ tún fẹ́ kán fi lọ gba lóhùn? Tí ò bá wá wọlé tán, báwo ló ṣe fẹ́ rí lóònù san? Wọ́n á tún gbalé tó jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ wo eléyìí táwa ṣe yẹ ni kẹ́ ẹ sì máa ṣe lọ.
Ẹ wò,
Àwọn náà ò ní fẹ́ jẹ gbèsè.
ẹni tó yẹ lóyè ni ẹ ṣáàjà fi sórí oyè.
Ah, ibo ló ti rówó? Ah, Gbọ́láhàn. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí torí ipò gọ́vnà tó ń lé tí ò dẹ̀ ní bá ni o. Ah, but come to think of it, darling, ibo ló ti rí owó?
My dear, ìwọ náà tún ń bi mí ni. Mi ò tiẹ̀ fẹ́ mọ ibi tó ti rówó. Gbọ́ná, èló ló wà lọ́wọ́ ẹ̀ gan? Èló ni ṣéǹjì tọ́gbẹ́ni ní lọ́wọ́ tó kàn ń jamula, tó ń ṣèrànù, tó ń ṣe pé kinní kan? Ó má jẹ́ kí n tàn ẹ́. Bọ̀bọ́ yìí, má jọ ọ́ lójú.
Ah, mo fẹ́ kó jẹ́ kí wọ́n pariwo ẹ̀. Mo fẹ́ kó pariwo ẹ̀ káyé gbọ́ kọ́run mọ̀. Gbogbo eléyìí tí Gbọ́láhàn ń ṣe torí orúkọ ni. Mo fẹ́ kí wọn náà ṣe nǹkan táyé máa fi pariwo ẹ̀. Jẹ́ kó mọ̀ wípé ìwọ gan tó gbàgbá sùn lọ yẹ. Pé ipò gómìnà yìí ìwọ ló tọ́ sí. Because èmi tó ń wò yìí o, mi ò lè wait láti the first lady. Kọ́ máa sọ pé "Your Excellency, Your Excellency."
Oh, first lady, ó ti di first lady tán.
Oh. Mm? Ah,
Ṣé gbogbo ariwo ìranù tẹ́lẹ̀ ń pariwo, èló ló ní lọ́wọ́? Bó ṣe wáyé, máa ṣẹ̀rùbà.
ó ṣe ọkọ mi. Ó ṣe ọkọ mi. Mo fẹ́ kó o ṣẹ̀rùbá, kó o jaláyà, kó mọ̀ wípé kí ni orí lọ́ba ara.
Ó jura wọn lọ.
Ah, jaláyà.
Ó jura wọn lọ. Ó jura wọn lọ, máa dì pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ bá mi dín Ah, bá mi dẹ́rù bà á.
Ọ ìwọ fi ilẹ̀ fún mi.
Jẹ́ kó mọ̀ pé ìwọ.
Yeah. Ó máa dọ́dọ̀ yín sìn. Yeah. Okay. Okay. No problem. Lọ sí ọ̀dọ̀ ẹnjìnà Akínwùmí. Ó ti ń retí ẹ bẹ́ẹ̀ sùn. Tó bá débẹ̀ máa kó fáìlì kan fún ẹ. Bí tó bá ti kó fún ẹ kó lọ sọ́dọ̀ Bímbọ́.
Darling, àbó ṣùgbọ́n nǹkan tí ọ̀rẹ́ ẹ̀ ń ṣe kiri.
Èwo ń bẹ̀?
Ah, olọ́rẹ̀ẹ́ méjì. Ṣé olọ́rẹ̀ẹ́ méjì torí ẹ̀ ò pé yẹn kí ló ń jẹ́ ẹ̀mí tó máa dẹ̀yìndé olówó ló láyé yẹn? Wọ́n ló ra mọ́tò fòbìnrin. Obìnrin mẹ́fà. Kò tún wá kí n ṣe obìnrin lásán. Wọ́n láṣẹ wo.
Wo bí mo ti máa sọ fún ẹ.
Pé
Ìwọ kàwé ó dẹ̀ jáde. Inú ọlá ló wà. Inú owó ló wà. Kò yẹ ẹ. Má máa sọ̀rọ̀ bí àwọn ará àta ń gbà mí. Ohun táwọn èèyàn bá ń sọ ń ta, ìwọ kọ́kọ́ wà díẹ̀ kó tó dìpọ̀ sọ. Kò ra mọ́tò fóbìnrin nígbà tí ò ṣe páyé ń ṣe. Olóṣèlú wo ni wọ́n rí tó máa máa contest fún any post? Ah, most especially governor of a big state like this state. Á dẹ̀ máa ra mọ́tò fún obìnrin, á tún wá jáṣẹ́wó. Imagine.
ìfẹ́.
Kò possible kí irú ẹ̀ rí bẹ́ẹ̀ náà, mo wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Mo wà bẹ́ẹ̀. Kò ra mọ́tò fóbìnrin. Kò yẹ lára àwọn party members wọn ló ra mọ́tò fún. Àwọn mẹ́fà dẹ̀ ni.
Táwọn ò bá rí wọn ò ní sọ. Táwọn èèyàn ò bá rí ṣé wọ́n máa sọ ni. Tó bá ó dà òun ló wà ń bẹ̀ yìí. Bọ̀ Gbọ́láhàn, wọ́n pé wọn náà ò ní ṣe nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe ṣá.
Mo máa ṣe. Irú nǹkan tó ṣe yẹn mo máa ṣe. But kò lè jóbìnrin. Nígbà táwọn tó lórí pípé tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n kọ́ èmi ni èmi lẹ́kọ̀ọ́. Èmi lẹ́kọ̀ọ́ mo gbé lọ́dọ̀ àwọn èèyàn dàgbà ni. Ah, no, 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 wọ́n ò èmi lórí ìkọ́. Dẹ̀ǹdí ọ̀rẹ́ mi ni mo mọ ibi tán ti mú wa. Gbogbo eléyìí tí Dẹ̀ǹdí ṣẹ̀ ṣe gbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ̀ tó náà dẹ̀ ń jókòó tó ti ń di pé ẹ gẹ̀ báyìí, ẹ jẹ́ kó lọ báyìí, ẹ jẹ́.
Gbọ́láhàn, ó kúkú mọ̀ pé mò ń pariwo. Mi ò dẹni yé máa sọ tèmi. Jọ nítorí Ọlọ́run. Ṣáàjọ nítorí Ọlọ́run torí mi ò mú wàhálà tó kó rẹ sí.
It's okay, it's okay, it's okay.
It's okay àbí? It's okay.
Yes.
Ó dàá mo ti gbọ́. Jẹ́ kí n sáré yọjú sáwọn.
Gbọ́láhàn. Mo wà ń kọ́ ní kọ́ ni mo wà. Gbọ́láhàn.
Dẹ̀ǹdé mò ń gbọ́ ẹ.
Mo gbọ́ àrà tí o dá. Mo kàn fẹ́ kó o mọ̀ pé kò sára tó o lè dá tó máa dàbí àrà tèmi máa dá ni.
Èmi kọ́lé fáwọn èèyàn. Ìwọ ra mọ́tò fàṣẹ́wó.
Ó rí yàtọ̀ ọdún méjèèjì sórí pò lọ́pọlọ. Can you see you are not competent enough to be the governor of the state? Àwọn aṣẹ́wó ẹgbẹ́ títì olùlọ́ra mọ́tò fún wọn. Ṣé wo mọ̀ ẹ́ pé life property ò ní ilé kíkọ́? Ẹni tó kọ́lé fún sìn tó máa fi kú ṣó máa gbàgbé? Ẹ́ kúrò lórí fóònjọ́ ọ̀dẹ̀ dídìrín. Máa jẹ́ kó mọ̀ pé game tá a jọ ń play yìí ò ní rí hẹ̀ǹdẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ìyẹ́ ìwọ náà, ẹ ohun tó bá wẹ̀ òun ni kò fẹ́ náà sọ. Mo kàn fẹ́ kó o mọ̀ ni pé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Wò ó, kílẹ̀ ìní tó ṣú, kílẹ̀ ìní tó ṣú, wàá rí nǹkan, wàá gbélé gbọ́.
Kúrò fún mi jọ ọ̀dẹ̀.
Yes sir.
Ẹ bàbá, ẹ lọ prepare mọ́tò, ẹ já jáde.
Yes sir. Jáde tún pẹ̀. Ṣé ẹ máa sinmi ṣáà tún fẹ́ jáde ni?
Ṣé ìwọ lọ̀gá mi ni àbí mi lọ̀gá ẹ̀?
Torí kẹ́ ẹ máa sinmi náà ni ara ń fẹ́ sinmi, ẹ̀yin lọ̀gá, ṣùgbọ́n níbi káwakọ̀ yìí èmi gan ọ̀gá ara mi ni níbi káwakọ̀.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ abálọ̀rọ̀ tiyín, ẹ lọ prepare mọ́tò kẹjá jáde nsìn, mò ń jáde. Abẹ́mi kọ́ lọ̀gá yín ni.
Ẹ bẹ́ẹ̀ sà.
Àlejò, àlejò,
Èmi ni gbọ́n. Oh my God.
àlejò,
Kí ni mo sọ? Ẹni géèmù tẹ́jọ́ ń play ẹni kò ní rí ẹ̀dẹ́.
ọlọ́lá tẹ́ni kò ká ẹ̀rí.
Géèmù wo?
Ẹni tí ò bá nípa bá ṣeré.
No, má sọ Yorùbá kíkì.
Ọ́fíìsà alábàtà gba ìlú.
Ohun tí mo sọ fún ẹ ni pé géèmù wo o ní àjọ ń play?
Bàbá, ẹ jura yín lọ, ẹgbẹ́ sùkọ́ nìyẹn. Ẹ jù wọ́n lọ, bàbá.
Bó ń dára fún ẹ, ò bá máa pọ̀ lọ́rùn ní wèrè o.
No problem. You can go.
Àyàn àtẹ̀rà tó ṣígun lọ́jọ́sí.
Chief, eléyìí tún ga o. Olówó láyé ṣà ń bá yín figagbága ni. Ẹ ṣé kò mọ̀ pé ẹni tó ju ni lọ ó lè ju ni ní àrífín.
Ìgbàgbé ló ṣe é. Ẹsẹlẹsì, ẹ jẹ́ kó mọ̀ wípé eyín tẹ̀ wọ́n ó mú jábẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi yé ẹjọ́ mọ̀. Ah,
Leader,
my excellency,
my leader, woman leader.
the governor.
Excellency sir.
Kò sí bí ọmọdé ṣe fẹ́ láṣọ tó, wọ́n ní kò lè lákìsà tó àgbà.
Tọ́ta àgbà náà wáyé lákìsà tó wéré.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wá wù kí ó rí pẹ̀lú gbogbo nǹkan tí mò ń wò yìí, ó ń rò pé òun lè ṣe bíi tèmi ni. Àmọ́ kó tó mọ̀ ẹ́ pé òun ò lè ṣe bí mo ṣe ń ṣe, ó dìgbà tí gbèsè tó bá wọlé fún.
Kí mo sọ?
Ẹ̀yin ẹ fi ọkàn balẹ̀, ṣé rí nǹkan tí mo fi jù lọ, máa fi hàn.
Kí mo sọ? Excellency, àfi kẹ́ ẹ fi hàn. Ẹ fi hàn. Ẹ jẹ́ kó mọ̀ wípé bọ́mọdé bá dé dúró kótó, oko náà lọ́ba kúkú tè.
Bẹ́ẹ̀ ni.
Lóní bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀, lóní bẹ́ẹ̀ lọ́wọ́ olówó láyé ní kíni.
Ṣé ẹ gbàgbé òwe kan nínú òwe ẹ̀yin àgbà?
Ẹ jẹ́ ń gbọ́jà yìí.
Wípé ohun tí àgbàlagbà bá fi ju ọmọdé lọ, kò ní fi hàn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á tí ò kì í fi hàn?
Àgbà ló fi pamọ́ òun.
Àgbà ló fi pamọ́.
Ọ̀fà àgbà pamọ́ ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Èló ní bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Ó yà mí lẹ́nu.
Tí ọmọ wa lé fún kọ̀ọ̀kan lé
Kò mọ̀ pé igi imú jìnnà sórí.
pọ̀.
Ó bàjẹ́ o.
Ẹ fi bẹ́ẹ̀ kọ́ mọ́ lè rí yọ. Kọ́ dà mọ̀.
Ẹ ló sọ̀yà. Ìjọba mi arrange envelope jọ fún àwọn leader tó wà níbí.
Mẹ́sìlẹ́sì.
Okay.
Ẹ ṣe gẹ̀ẹ́sà. Ẹ pẹ́ sà.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú.
Ọ̀dà ọ̀dà ẹ má pẹ́ ọ̀dà.
Ẹ ṣé sà.
Okay,
Yẹ́dà
Yes sir.
okay,
Yes sir.
ẹ ṣe gẹ̀.
yeah.
Yeah.
Ah, mo jẹ́rìí wọn.
Wàhálà èèyàn ní gọ́ọ̀nà.
Ìwọ ó máa nígbéraga o. Dúró ná, èló ló wà lọ́wọ́ iná? Èló ló ní lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ̀ẹ́. Dúró ná, ṣé pé torí pé o ra réǹjì fún afọ́jú, ṣé òun ló ń jọ ẹ́ lójú? Wò ó, jẹ́ kí n wá sọ fún ọ, lẹ́ni ni kò ní dọ̀la, wàá rárá tẹ́mi gan á dá, wàá wá ríru ọkọ̀ tẹ́mi gan á rà fún wèrè. Èní ni o, èní ni màá jọ ẹ́ lójú bàjẹ́. Àrífín gbà.
Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni olórí ọ̀dọ́.
Mo gbọ́.
Wọ́n nítorí pé ẹnìkan ra mọ́tò fàfọ́jú lẹ́ni yìí kò ní dọ́là, àwọn ará mọ́tò fún wèrè.
Bí ọ̀rà lọ́sọ̀ọ́ o, ẹ má fojú di o.
Ẹ dákun náà, olórí ọ̀dọ́ ẹ ó lóun ra mọ́tò fún afọ́jú. Kí ni àǹfààní pa wá ń tẹ̀lé nígbà tí ọ̀bá ra mọ́tò fún àti máa rà fún wèrè àtàfọ́jú?
Kí lè aláìjẹ ìmọ̀ra báyé jẹ́ ló jàre.
Ṣé kí n kú ni àwọn ibi tí a lọ nísìn?
Gbogbo ibi tẹ́ ẹ bá lọ lẹ́tí gbọ́dọ̀ máa mú nǹkan ni.
Yìí ní mú kankan. Yes.
Ṣé wèrè làwọn eléyìí?
Ọ̀gá. Yes.
Ẹ ní sùúrù, ẹ ní sí.
Yes.
Ẹ wo bàbá, bàbá ìwà, bàbá ìwà. Ẹ lọ kúrò lára mọ́tò fún mi jàre. Ah. Ah. Bàbá, ẹ má wọrí, ẹ fún mi kọ́kọ́rọ́. Ẹ fún mi kọ́kọ́rọ́. Ẹ dúró. Ṣé ẹ ta ló mọ wèrè bá sọ̀rọ̀ nù yín? Ta ló?
Eléyìí lọ́la di àwèrè.
Níbo?
Eléyìí di àwèrè.
Níbo?
Ẹ gbọ́ ná, ẹ ta ni mo wá fẹ́ fún kọ́kọ́rọ́ nù?
Ẹ mú wa. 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 Ẹ ká lọ. Ẹ ká lọ.
Ẹ filẹ̀.
Ẹ ká lọ.
Ẹ fi wọlé, ẹ fi wọlé. Sí méje wọnú mọ́tò fún mi jọ.
Ẹ wọ. Ẹ wọ.
Ìwọ gan yàtọ̀ sí wẹ̀rẹ̀, ẹ wọnú mọ́tò ilé, ẹ wọ wọlé.
Mọ́tò rẹ̀.
Ẹ wọnú mọ́tò ilé. Àní ẹ wọ mọ́tò ilé, let's go. Ẹ wọ ilé kẹjẹ lọ. Ẹ wọ mọ́tò ilé kẹjẹ lọ.
Ẹ wọlé. Ẹ wọlé. Ó tó ní. Ó tó ní Èkó. Ó tó ní Èkó. Ẹsẹ̀ ni màá fi gbé ilé Èkó ẹsẹ̀. Ẹsẹ̀. Ó tó ní Èkó. Ó tó ní Èkó. Ní là ń gbọ́ ọkọ àlùbọ́sà. Yóò. Yes! Ní là ń gbọ́ ọkọ àlùbọ́sà. Ọkọ àlùbọ́sà. Ní là ń gbọ́. Yes! Kọ́ni bírèkì.
Ha, ẹ wá wo tuntun lélẹ́yìí o, ó ń gbóná fẹlifẹli. Wò ó, Chief Gbọ́láhàn ó fún ìbejì méjì afọ́jú, ó fún wọn ní range. Bákan náà, Chief Olówó ló láyé, ó fún wèrè ní pilot jeep. Wọ́n ní àwọn méjèèjì ní ọjọ́ mọ̀bí tán dì sí. Ẹ rí pé nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ wa yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe àwọn people yìí náà? Tó bá tẹ wá ń yún wọn lára, ó yẹ kó mọ tó wọn náwó sí náà.
Ẹ mọ̀ pé lẹ́tàn ló pọ̀ nù wọn. Ẹ má jẹ́ kán fọpọlọ wa ṣeré. Báwọn náà ti ṣe fẹ́ náwó? Owó téèyàn ò bá jìyà fún kò lè pẹ́ lọ́wọ́ èèyàn. Àwọn tẹ̀ ń wò yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Kán tó dépò olóṣèlú, wọ́n dépò olówóṣèlú tán, wọ́n ń gbé mọ́tò fáfọ́jú, wọ́n ń kó ọkọ̀ fún wèrè. Ẹ kí wá ń tiwa? Ẹ ń bá ṣiṣẹ́ tó làágùn tó rówó, ó máa náwó ẹ̀ wisely. Àwa ni ẹ jẹ́ ká kọjú mọ́ nǹkan tá a bá máa ṣe táwa náà fi gòkè àgbà ọ̀rọ̀ òṣèlú.
Yes, that is true. Ó tọ́ ni, òdodo lọ́rọ̀.
Ọ̀gá, ṣe fẹ́ sanwó yẹn ni àbí?
Ọkàn náwó yáfuyáfu.
Ọ̀rẹ́ wa, bá a mú ajítò ní jẹ́ nǹkan tó wà wájú ẹ̀.
Ajítò ní.
Àlejò. Àlejò Ọlọ́run àlejò. Àlejò. Àlejò Ọlọ́run àlejò. Ọlọ́lá tẹ́ni kò ká ẹni. Ọlọ́lá tẹ́ni tó kò kẹ́ni mọ́. Ọlọ́tọ̀ fi sálúbàtà. Ó fi sálúbàtà àgbá yìí ó. Àgbẹ̀lágbèjú ara. Ló ń mú kó fi ní pọ́ bá o. Ló mú kó fi ní pọ́ bá. Ó bá ń dára fún ẹ. Ó ń dára fún ẹ. Má fi wèrè pọ̀ lọ́rùn
Ó bá máa pọ̀ lọ́rùn ní wèrè o.
Olówó kì í ṣọlọ́run, àṣírí ẹ ló bò.
Àyàn àtẹ̀rà tó ṣígun lọ́jọ́sí, wọ́n láwọn fẹ́ lọ́ọ́ máa dìyẹ.
Gbọ́láhàn, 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 kí ni gbogbo eléyìí? Wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé o mọ̀ nǹkan tó ń ṣiṣẹ́ ìwọ ọmọkùnrin? Dábì lóhùn, jọ torí Ọlọ́run. Ṣé wà á ti ní díẹ̀ tó pẹ́ ẹ̀ ní olówó láyé ọ̀wọ́ ẹ̀fà ẹ̀ ẹjọ́ ń ṣe competition? Dábì lóhùn, kí lè ṣe competition lé lórí náà, ìwọ ọmọkùnrin? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ yín méjèèjì wá di nǹkan táwọn aráàlú ń sọ. Gbogbo ìwé ìròyìn wa ń gbé yín, wọ́n ní money rituals lẹ ṣe. Gbọ́láhàn yà jẹ́wọ́ fún mi. Jẹ́wọ́ fún mi o. Ẹ jọ̀ọ́, ṣóògùn òwò ló ṣe lẹ́ẹ̀tọ́ ni?
Just imagine.
Wọ́n lọ́mọdé ò mẹ́là, ó lóun mẹ́là kàtàkàtà. Ṣé o rò pé òun lè kàn ẹ́ lábùkún ni?
Àbùkù? Èmi ò kì í ṣe ní àbùkù.
Mo jẹ́rìí ọkọ mi.
Màá dọ̀tí ẹ̀.
Ah, ọkọ mi.
Màá jẹ́ kán yí mọ́nú ẹ̀rọ̀fọ̀.
Bẹ́ẹ̀ ni.
Màá jẹ́ kó mọ̀ pé owó ìwà mi ò tiẹ̀ tí ì ná.
Gidigidi ni á bá ní. Dúró náà.
Idiot lásán lásán.
Ṣe bí afọ́jú ni olórí burúkú ẹ̀ fún mọ́tò? Ìwọ dẹ̀ fún wèrè mọ́tò. Ẹ tí ajá tẹ̀ bá sọ wípé òun lè sáré jẹ ṣe. Jẹ́ ká mọ lọ sí field náà, káwọn ẹni tó máa ṣíwájú, òun bá wò.
Ó kò lè sá kọjá ibi tó ń sá yẹn. Ìwọ ṣáà máa wọ nǹkan. Eléyìí tí mo fẹ́ ṣe next, ẹ̀rù á bà á. Wo, wàá ríran wò. Wàá ríran wò.
Ah, mo dúró ọkọ mi. Mo dúró, mo fẹ́ wò ó.
Ó ò ní lè wò tán.
Ah, jẹ́ kó gbà wípé ọ̀gá ni master lọ́jọ́kọjọ́.
Àlọ́ ò ní lè wò tán.
Níbo ló ti wá ná? Kí ló fẹ́ ṣe?
Máa wòran.
Ah, mo ń wò.
Máa wòran o.
Wo, jẹ́ kí n sọ̀kọ fún ẹ, o sì ẹ̀ lè fi mí ṣoògùn owó nínú ilé nítorí pé orúkọ Jésù nìkan ni mo gbọ́kànlé. Ẹ owó mi sórí màá lọ report ẹ ní police station ni.
Hello. Ẹ ló Gbọ́láhàn. Ẹ mo lérò pé o ti rí gbogbo bó ṣe ń lọ.
Gbẹ́sọ̀! Ìwọ idiot òṣì. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní kò ń bá dráìfà sọ̀rọ̀. Are you sick?
Àbí o ò tí ì gbọ̀gá lọ́gàá ń sìn? O ò tí ì gbà pé o ò lówó lọ́wọ́. O ò tí ì gbà pé mo lè ṣẹ́ owó ẹ sí wẹ́wẹ́. Wo, wàá dà mọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, mi ì tí ì ṣe nǹkan kan rárá. Wàá gbà pọ̀gá ni master.
Wọ́n mo yìí ronú nǹkan tí màá ṣe fún ẹ ni o. Kò tí ì yá.
Ó mọ nǹkan tó wàá ṣe fún mi. Tó o bá ti lọ withdraw gbogbo owó ẹ ní àkáǹtì ẹ tán, kó o wá jẹ́ á lọ sókun ká lọ náwó. Ká wá mọ ẹni tó máa fẹsẹ̀ rìn padà wá sílé. Ah, wo, wàá gbà.
Bí ikún ló lóko. Bí tàkùté ni kájọ máa wò ó. Àjọ tẹsẹ̀ bọ́. Láàárín èmi àti ẹ, ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ máa wòrán.
Wo, ẹ̀wẹ́, mi ò blame ẹ. Ìwọ ṣáà lọ máa wash out fún new film mi torí o ò tí ì rí nǹkan kan. Wo, sísìn film ni, o ò ní lè wò ó tán rárá.
Máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ fẹ́ mi ẹ. Ok. Gbẹgbẹgbẹ.
Gbọ́dọ̀ ẹ mo máa pe gbogbo àwọn ẹbí ẹ, mo dẹ̀ máa lọ report ẹ police station.
Gbẹ́sọ̀. Kúrò níwájú mi.
Mi ò ní kúrò, dá mi lọ.
Mo lè wá kúrò níwájú mi.
Dá mi lọ Gbọ́láhàn. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ náà? Kí ni mo ṣe fún ẹwọ́n ọmọkùnrin yóò bá pa mí?
Kó watch out.
A kó wash out fún mi.
Ó ń bọ̀ lọ́nà ni.
Ó ń bọ̀ lọ́nà fẹ́lifẹ́li, kò ní lè wò ó tán.
Kò lè wò tán títí ayé máa fi parí Ọlọ́run.
Èmi olówó láyé hàn.
Òun bá wò ó.
Kò ní dánrú ẹ̀ wò mọ́.
Àlàyé ẹ̀.
Ṣebí mo tiẹ̀ ṣì ní mo fẹ́ fún nípò kọmíṣánná. Owó wo ló fẹ́ tiẹ̀ fi rọ̀ọ̀nà nígbà tó bá ti dry?
Kò tiẹ̀ kò tiẹ̀ tọ́ sí rárá.
Wọ ìyàwó mi, lọ máa prepare fún first lady.
Ọkọ mi. Àmọ́ mo ti prepare pa.
Oh.
Ṣé gold tí màá kọ́kọ́ wọ̀ ni?
Hey.
Gbogbo ẹ̀ mo ti àti get ready.
Wọ yẹ ò tiẹ̀ lé gbogbo.
Hello. Oh, my darling. How are you? Ṣé wàá okay? Báwo ni, ṣé kò sí wàhálà? Báwo ni studies yín, ṣé ẹ need anything? Okay. Oh, that's nice. Àǹtí yín kọ́? Oh yeah, oh yeah, gbé fún wọn. Hello, ma. Mo wà okay. Yes, ẹ kú tọ́jú wa ma. Yeah, àwọn náà wà, wọ́n wà bíi ẹ hold on fún wọn. Darling, àǹtí àwọn ọmọ.
Okay. Hello? How are you, ma? Thank God, thank God, thank God. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Àwọn ọmọ ń kọ́ bẹ́ẹ̀ o. Ah! Ọkàn wa balẹ̀, ọkàn wa balẹ̀. Ẹ ṣé gan. Èmi náà pè yín very soon. Ẹ ṣé gan ma.
Ẹ mú wa.
Ẹ mo fẹ́ mọ̀ ọmọ kan tẹ̀ náà ni. Bọ́ kí ló ń ṣe ẹ náà?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ìtumọ̀ gbogbo ilé tó ń ṣe yìí? Tó jẹ́ wípé orí kọ́ọ̀lù wà kán ṣàmú fóònù ẹ tó bá ti miss àwọn ọmọ ẹ kó o pè wọ́n nìkan ni. Ìwọ ò mọ bó ṣe lọ ń yẹ ọmọ wò ni. Jọ́túrú Ọlọ́run mélòó ló bí? Tó dẹ̀ jẹ́ pé orí fóònù ló ti ń yẹ àlàáfíà ọmọ wò. Kí ló mọ̀ tó ń ṣe lọ́wọ́? Ẹni tó pè yìí ṣé kò lọ́mọ tiẹ̀? Ibo ló wà nígbà tó ń bá sọ̀rọ̀ yìí?
Darling, ẹ dẹ̀ take it easy.
How?
Ó kúkú mọ̀ pé àwọn ọmọ tí èèyàn bá ń yọjú sí wọn náà, ó máa dàbí pé èèyàn ń distract wọn, ò ní lè face education wọn. Mo kàn pé kí n máa relax láti lọ wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Oh, á dàbí pé èèyàn distract wọn.
Ẹ now.
Nínú kéèyàn distract wọn àti kéèyàn má jèrè wọn, èwo ló important jù nínú méjèèjì?
Ẹ wò, lórúkọ Jésù a máa jèrè wọn o. Èmi ò kàn fẹ́ lọ máa yọ wọ́n lẹ́nu all the time náà ni.
Well, kò sọ, mo kàn ní kí n sọ fún ẹ ni, mo ń lọ wo àwọn ọmọ mi ní weekend. Ṣùgbọ́n
Darling, má bínú now. Ó dáa, àjọ máa lọ wò wọ́n.
èmi àti ẹ, èmi àti ẹ, wàá lọ wò wọ́n lọ́tọ̀ ní tiẹ̀, èmi náà lọ wò wọ́n lọ́tọ̀ ni.
Yes now. Darling, má bínú now. Má bínú.
Mélòó la bí tá à ní mójútó wọn? Jẹ́ lọ àwọn olóṣèlú tó ń pariwo ń ta yìí, ó ti mọ tiwọn.
Agídí náà gbogbo ìgbà lọ́ á ṣàánú. Anyway.
Bàbá, pàtàkì ọ̀rọ̀ mi tí mo fi wá ní pé mo fẹ́ gbàlejò Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ kí ọ̀rẹ́ mi mọ̀ pé tó bá jẹ́ towó ni, mo ní jù òun lọ. Bàbá, tó bá jẹ́ ti ipò, mo jù ú lọ. Èèyàn kan ò lè jọ máa tẹrọ̀fọ̀ dìde kó wá dé lọ́sàn-án kan òru kan kó máa bá mi jùjàdù pé òun fẹ́ bá mi dupò gómìnà. Bàbá, mo fẹ́ gbàlejò Ọlọ́run.
Ọ gbàlejò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rọ̀ ńlá mọ̀ lélẹ́yìí. Ṣé wọ́n ti gbọ́ rí pé èèyàn kan wà tó ti gbàlejò Ọlọ́run rí ni?
Ẹ ṣeun bàbá. Ìdí nìyí tí mo fi fẹ́ gbàlejò Ọlọ́run. Mo fẹ́ ṣeun tẹ́nìkan ò ṣe rí. Bàbá, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé àrà ọ̀tọ̀ tún wà, torí wá wípé kò sẹ́ni tó ṣe é rí ni mo ṣe fẹ́ ṣe é gan. Mo fẹ́ gbàlejò Ọlọ́run.
Ọ gbàlejò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ó dáná. Kò sí ní tí ò ṣeé ṣe o. Mo fẹ́ kọ́ ọmọ yẹn. Ṣùgbọ́n àlejò Ọlọ́run lọmọ fẹ́ gbẹ́ Olódùmarè. Àkànjí Olódùmarè ọba tí ń gbénú ọ̀run. Alágbádá aná lọmọ fẹ́ gbàlejò rẹ̀ yìí.
Bàbá, ẹ dúró ná. Ṣẹ́yìn ò fẹ́ lówó lọ́wọ́ ni?
Ta ní nǹkan rí o, wọn ò fẹ́ lówó lọ́wọ́.
Ẹ nílò owó. Ẹ sọ nǹkan tá náà mi, mo fẹ́ gbàlejò Ọlọ́run.
Ọ gbàlejò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó bá jẹ́ pé tòótọ́ lọ fẹ́ ṣiṣẹ́ yìí, yóò ná olówó tí ó pọ̀ o.
Àní ẹ máa lọ.
Ó kéré jù tí bá fojú dá, yóò ná ọ ní 30 million tí ó pè báyìí.
30 million naira. Bàbá, ṣé ẹ mẹ́ni tó jókòó síwájú yín ni? Owó ló jókòó yìí. 30 million. Máa wá jọ yín lójú.
Nínú la.
Máa wá fún yín ní 40 million naira. Bẹ́ẹ̀ ni.
Èló lọ lọ́fún mi 40.
Mo ní màá fún yín ní 40 million.
Jẹ́ n sọ kinní kan fún ọ. Sọ̀rọ̀ àwọn tó lò tí mo fi ṣáàjì ẹ tó wò ń fi tó bá wọn tí wọ́n gan bá gbọ́ ọmọ pé wò ń tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbòò tó ti wá ló fèèní sí i, èmi náà wà múra ṣẹ́ rẹ̀. Èmi ò ṣe babaláwo tí ń dín farọ́. Bẹ́ẹ̀ ni mo yàtọ̀ gédégédé nínú oníṣègùn tí ń yí hàn pẹ̀lẹ́ padà. Èmi jogún fálọ̀ bàbá tó bí mi lọ́mọ ni. Ó gbàlejò Ọlọ́run, ó sì gbà.
Bàbá, tí mi ì bá mọ̀ pé tó ṣe mi ò ní wá bí. Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹni ó tó nǹkan ṣe náà ní í ṣe. Sórí àní màlúù dúdú méje, ẹṣin dúdú méje, ìnàkí dúdú méje, àgùnà dúdú méje, ewúrẹ́ dúdú méje, gbogbo nǹkan á wàá ṣe àkàlà méje dúdú lò náà, igún dúdú méje, gbogbo nǹkan méje méje ni gbogbo ẹ̀. Òun làwa ìpè tutù. A bá pè tutù tán tí àwọn àgbà bá ti lè fọwọ́ sí i tá a fi run àgbà kún, lẹ́bọ́ bá fín, ẹbọ bá dà, tó bá dálẹ̀ dé ọ̀run, ọwọ́ àrípọ̀ ọgbọ̀lọ́run lálejò.
Bàbá, àti gbogbo ilé ìtẹ̀kálẹ̀ with 40 million máa gbàlejò Ọlọ́run. Ẹ ó ti tán. Ṣé ẹ fẹ́ kówó wọnú àkáǹtì yín ni àbí ẹ fẹ́ kí n gbé wá?
Òsìkú tí ọ̀rá di ẹ lọ́rùn bọ́ bá ṣe fẹ́ sí ni.
Bí bá ṣe fẹ́ sí ni. Mo ń bọ̀.
Wonders shall never end. Kí ni màá ń fi rẹ̀ pè ná? Ó fẹ́ gbọ́ lọ́n lálejò. Jọ̀ọ́, darling, ṣé nǹkan mi ò ti wọ ọ̀rọ̀ ṣìfẹ́ olówó ló láyé báyìí?
Tipẹ́ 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 ni nǹkan ti wà lára Dèndé. Ìgbà tẹ̀yìn aráàlú mọ̀ òun lẹ̀ṣẹ̀ ń rí yìí. Ṣé bọ́ọ̀rọ̀ ètè mi ni? Tí nǹkan ò bá máa wá ṣe Dèndé, á máa ṣe bó ṣe ń ṣe rádaràda káàkiri yẹn. But ẹ má worry,
Very soon, màá prove ẹ̀ fún pé eré tí ajá bá fi 20 ọdún sá, irin fàájì, irin jẹlẹ́ńkẹ́ òde fún ẹ̀sìn. Ìwọ sábà wò bí àti ẹ̀.
Gbọ́láhàn, ẹ kí wàá ní ìtumọ̀ nǹkan tí ìwọ náà tún sọ báyìí?
Ìtumọ̀ nǹkan tí mo ń sọ fún ẹ ni pé gbogbo tó wà lẹ́yìn ò kàn ẹ́, ìwọ lọ jókòó ń tiẹ̀. Bẹ́ẹ̀ni.
Gbọ́láhàn, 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 mo máa kìlọ̀ fún ẹ. Ìwọ ọmọkùnrin, ṣàánú mi, ṣàánú mi o.
Ènìyàn ṣó ti gbà ó. Ẹni tí ò lọ́lọ́run.
Afa, mo gbà yín gbọ́ púpọ̀, mo lè gba Ọlọ́run gbọ́ nínú yín.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, tẹ́ bá lè ṣe kínní fún mi, inú mi á máa dùn gan. Ẹ wojú mi, mo fẹ́ gba Ọlọ́run lálejò.
Ah, Allahu akbar jalla jalaluhu.
Ọ̀nà owó ni màá gbé gbà? Ẹ jọ.
Bàbá wa. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih ma wuli wala min nafsi kana sayyidina lak wala wala dila siratika al-mustaqim wala la kan kana kira lazim. Ọlọ́run ọba tóbi púpọ̀, ọba tó lágbára lórí nǹkan tó mọ nǹkan tó lè pọ̀ nǹkan tó lè jẹ nǹkan tó lè sọ gbogbo ní ẹlẹ́rìí pé. Ó ní tán bá gbélé ayé dénjọ́ gbèdé àlìkámọ́, ó nílé ayé ò tó lè sáná. Ọlọ́run ọba ò jìnnà sí yín gbà kankan, ó súnmọ́ yín pẹ́kípẹ́kí bí ìsan ọ̀run yín.
Afa,
Náà,
afa,
náà,
ah, mo máa ti fi yín dún ẹnu.
Allahu Akbar,
Mo máa ti fi yín sọ̀rọ̀ gidi.
Allahu Akbar,
Àní jọ̀ọ́, mo mọ̀ pé wọ́n máa ń sọ wípé Ọlọ́run súnmọ́ wa bí iṣan ọrùn. Àmọ́ nǹkan tèmi ń fẹ́ ni pé mo fẹ́ kí Ọlọ́run òun fúnra rẹ̀ kó máa wà nínú ilé mi nìkan.
Allahu Akbar,
Ọlọ́run dúró báyìí kí n máa wò ó.
Allahu Akbar.
Gbogbo nǹkan tá a bá ẹ̀yin fúnra ara yín sọ pé kò sí nǹkan tẹ́ ẹ bọ́ Ọlọ́run sọ tí ò ní gbọ́.
Bẹ́ẹ̀ni,
Mo dẹ̀ mọ àwọn ipa ribiribi tí ẹ ti kó sẹ́yìn kó tó di pé mo mọ̀ yín àti ìtẹ́ ti ṣe nígbà tí mo mọ̀ yín tán. Ó ní mo ṣe ń sọ, ẹ jọ̀ọ́, ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, iyekíye tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe, mo fẹ́ gba Ọlọ́run lálejò.
kábíyèsí Ọlọ́run, la ilaha illa anta subhanaka inni kuntu minas salimina. Bàbá, ọ̀nà kan la lè gbà tá a fi déwájú Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé,
N ó sì bá yín ṣe, Ọlọ́run ó sì ṣe,
ẹ ṣé.
yóò sì bá yín lálejò, yóò dúró tì yín tipẹ́tipẹ́.
Ah, ah, mo ti fi yín jánu.
Bẹ́ẹ̀ Rasulullah Nabi Muhammad sallallahu alayhi wa sallam, látara rẹ̀ láì ti rọ́lọ́run. Bẹ́ẹ̀ni,
Muhammadu
bẹ́ẹ̀ni,
ó ti kú.
ń bẹ láàyè, bó ti kú tún bẹ láàyè.
Ibo ló wà?
Náà ẹ jẹ́ ń fa àpẹẹrẹ bí ó wà hàn yín. Gbogbo nǹkan náà tọrọ Rasulullah, Ọlọ́run ní kí lọ fẹ́, olóhùn ọ̀fẹ́ nǹkan kan. Bí wọ́n bá ti ń gbókọ̀ wọ Ọlọ́run kan máa gbókọ̀ mi là máa ń pè ní pé ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah. Sẹ́ni báwọn. Ọwọ́ níbẹ̀ bá wá ń sàṣà láti fa nàbí màmá nínú ilé ìgbẹ́, ó lè mi Ọlọ́run ó sì máa gbà. Ta ló wá dàbí ó sí Ọlọ́run níwájú Ọlọ́run? Ń wà bẹ Ọlọ́run fún yín, ń gbọ́dọ̀ ànábì Muhammad gbà fún yín, ẹ wà rí Ọlọ́run sójú kedere. Ìnáwó yín ọ̀pọ̀ wálé kéétu alẹ́ ká mọ ibà tún mi ní bí n bá ti ń bẹ lára ẹ̀dá, gbogbo orí dọ́wọ́ ẹ̀dá àpòyọ̀ mẹ́ta péré. La ilaha illallah, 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 la ilaha.
Torí bí àṣejẹ ṣe wà, gbogbo nǹkan abẹ̀mí tá a ti ń rì mọ́lẹ̀ látijọ́ àti ìbẹ̀rẹ̀ kí ni?
Bàbá.
Ṣé bí wọ́n lọ fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí? Àwọn àṣekágbá gbogbo tá a ti ń ṣe bọ̀ nínú gbogbo abẹ̀mí tá à ń rì mọ́lẹ̀ òun rèé. Sórí tó bá jẹ àṣejẹ ìtàn sọ̀n láti ilẹ̀ kọ́ gbọ́n tí wọ́n sọ.
Ó kúrò ni.
Ẹ ó korò. Ẹ ṣé bí wọ́n lọ fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí?
Ọba sì mọ̀ kó ṣú ọ kúkú pátì ń bẹ̀ o.
Pé mo lè filẹ̀ báyà bí?
Àbọ̀ bá filẹ̀ ẹ gbàlejò ọlọ́mọ́nù.
Ah, máa bàbá máa rọjò.
Sórí tó bá jàsè jẹ ìtàn, sọ̀ǹgbọ́n mi kọ́ láti rẹ̀ lẹ̀, bọ́ bá ti jàsè jẹ ìtàn, bọ́ bá délé kò rè súnmọ́ ìyàwó rẹ̀.
Lẹ́yìn.
O gbọ́dọ̀ tó bá dẹ̀yìn oṣù 3 nǹkan tó bá ṣẹlẹ̀ kó wá sọ fún mi ní.
Lẹ́yìn oṣù 3.
Gbàǹlà tó wá mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ẹbọ ti ń fín báyìí o.
Àmọ́ bàbá, àlejò Ọlọ́run sọ̀rọ̀ gbà.
Ìwọ náà má bẹ́ẹ̀.
Ó kóró.
Ẹ̀ tí ó bẹ́sù jẹun lórí ìta mẹ́ta, ìwọ ọmọ pé síbí rẹ̀ ogun.
La ilaha illallah, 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 la ilaha illallah. La ilaha illallah, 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 la ilaha.
Eriwo dé ẹlẹ́yẹ o, dúdú lẹ́yẹ ayé, pupa mi nìjọ̀jọ̀ lẹ́yẹ àwọn àmúlẹ̀, olóró lè jò núgbó, òṣùpá gbójú ọ̀run bẹ̀rírí bẹ̀rírí bẹ̀rírí, ìràwọ̀ òkè gbójú sọ́mọ̀ bẹ̀rírí, ìràwọ̀ òkè kò ní jẹ́ kápá àlè ọ̀ká ọ. Gbogbo mariwo ẹ panupọ̀ ẹ súrì awo fún un.
Adégbáyé o, Adégbáyé o, Adégbáyé o, yẹ kú ọlọ́wọ́ nílẹ̀ ẹ̀ mọ̀ rẹ̀ rẹ̀.
Ọyẹ ẹlẹ́mọdé jẹ́
Olódùmarè ọwọ́ wa lọ́wọ́ mi tàṣẹ o. Èyí bá wí lónìí sáré ọ̀rọ̀ mọ́. Ẹ ọ̀sẹ̀ lọ́nà kó sì gbọ́ ọmọ gbọ́ ní gbogbo tó bá wí lónìí sáré ọ̀rọ̀ mọ́ ni o. Ó ti rí bẹ́ẹ̀ lónìí o. Ó ti ṣe bẹ́ẹ̀ o. Adégbáyé ká yẹ kú ọlọ́mọ nílẹ̀ ẹ̀ mọ̀ rẹ̀ rẹ̀. Èrí gbàgbọ́ ẹ̀fọ́ gbàgbọ́ àwọn wọn nílẹ̀ Olódùmarè.
Ẹ máa mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Àìrọ̀jù ni kò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹ rọ̀jù, ẹ rọ̀jù, ẹ pẹ̀lẹ́. Ẹ kò gbọ́dọ̀ ṣẹ́kù, kò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹ ń tán lọ́nà náà. Allahu Akbar jalla jalaluhu. Ẹ mú yòókù, kò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹ lẹ, ẹ mú, ẹ mú kékeré tó kù, kò gbọ́dọ̀ ṣẹ́kù. Ẹ lẹ, ẹ sìn. Alhamdulillahi rabbil alamin. Bàbá wa, ṣe rí bẹ́ẹ̀ ṣe mú ọ̀tún yẹn? Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Orúkọ Ọlọ́run ni ó gbọ́dọ̀ mìíràn la. Bẹ́ẹ̀ ṣe wá mú ọ̀tún, bẹ́ẹ̀ ṣe ti mú, ẹ gbọ́dọ̀ tọ́ dànù. Àfi kẹ́ lọ báyàwó yín lájọṣepọ̀. Báàdì sàmúwájú ọ̀làlẹ̀ sàkọ́dọ̀ amúrafa iná máa yàkúlù làkún fàyẹ̀kún bómi ṣe ń dénú àgbọn kọ̀sẹ́ ni ó yé. Lẹ́yìn oṣù 3, láàrin oṣù 3, lẹ́yìn oṣù 3 sísìn ní tẹ́ bá rí ẹ̀jẹ̀ ń gbọ́.
Àfọ ẹ̀ṣẹ̀ Ọlọ́run tó ti ń ṣe. Thank you so much. Mo appreciate it. Ẹ ṣé.
Ẹ ṣé. Ajá Madina.
Afa.
Ah ah, kí ló wá dé ọmọ tó jọ mẹ́ta?
Ẹ wò ó tó jọ́ mẹ́ta, ẹ má bínú sí mi.
Mi ò bínú o.
Ẹ má bínú sí mi.
Gbọ́dọ̀ bínú, àgbọ́dọ̀ bínú.
Afa, ẹ mọ̀ wá dáadáa. Ẹ mọ̀ wípé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ.
Bẹ́ẹ̀ni.
Yánníbo, Ìjàpá àti Rere. Kàfáyàt ni Kàbírù wà nílé.
Kàbírù wọn bílé Kàfáyà nàbí Kàfáyà wọn bílé Kàbírù?
Kàbírù náà bílé Kàfáyà.
Allahu Akbar, ẹ mo ti rí yín pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ mọ̀ wípé látìgbà táwọn ìyá àti bàbá wa ti kú, àwa mẹ́tẹ̀ẹ̀ta là ń kóra wá kiri. Ẹnu mi ò wá fẹ́ ká Kàfáyà mọ́ rárá, ẹnu mi ò ká mọ́ rárá rárá bó ti wù kó mọ́. Níṣẹ́ ló sọ ọtí mímu báyìí tó sọ domi. Tí Kàfáyà bá jẹun tán láàárọ̀, ọtí ni. Tó bá jẹ tọ̀sán, ọtí ni. Bó jẹ talẹ́, ọtí ni.
A'udhu billahi minash shaitani rajim.
Kò wá sí tí Kàfáyà ò lè mu. Ó ń fagbó, ó ń fa sìgá.
Allah!
Tẹ́ bá gbà láyè tíra tẹ́ filẹ̀, ó lè wé kó máa mú. Bàbá ń bá rẹ̀ wá ní pé oríṣiríṣi ọkùnrin báyìí ló máa wá drop ẹ̀ lé.
Allahu Akbar.
Tí Kàfáyà bá jáde lọ láàárọ̀, ó dòru gànjọ́ kó tó wọlé. Torí ẹ̀ ni mo fi ní kí n mú wá sọ́dọ̀ yín, bóyá ẹ lè bá mi bá a sọ̀rọ̀, bóyá yóò gbọ́ sí yín lẹ́nu.
Kàfáyà.
No.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yín sọ́ọ́lẹ̀ yìí síbẹ̀ ni.
Àfa, ẹ má dẹ́gbọ́n mi lóhùn. Wọ́n ti ń try láti blend àǹtí mi láti ẹjọ́ ìwọ̀n ò blend rárá.
Ó ló ń pa mọ́ mi. Ṣé rí ọtí tó ń sọ yẹn láàárọ̀ tí n bá ti jí? Màá fi ẹyọ kan báyìí, màá fi rí ọ̀kan. Ṣé wàá rí igbó yẹn? Mẹ́rin náà mo máa ń fà lójúmọ́, kó pọ̀ jù. Mo máa ń fi yẹn náà mọ tó ṣe ń lọ next step ní life. Ẹ mọ̀ ayé yìí, èèyàn gbọ́dọ̀ take it slow, so mo gbọ́dọ̀ máa tẹ̀ tó ṣe ń lọ. Torí ẹ̀ ní kì í ṣe pé mò ń fà náà, kì í ṣe ojoojúmọ́, bọ̀ ojúmọ́ mo lè fa mẹ́rin, bọ̀ kì í ṣe gbogbo gbà o, kì í ṣe gbogbo gbà. Àǹtí mi máa ń parọ́, iṣẹ́ máa ń tẹ̀lé mi káàkiri ní ọkọ̀ máa ń sọ títí wọn ni, má dá wọn lò, má dá wọn lò àfà.
La ilaha illallah Muhammadu Rasulullah. Alájà Madina, ìjọ rántí ń gbà táwọn bàbá yín bẹ láyé, rántí ọ̀rọ̀ tí mo sọ fún yín pẹ̀lú àwọn ọmọ yìí. Mo ní ẹ má jẹ́ káwọn ọmọ yìí ọ lọ sí girls school, àbí ìsọ bẹ́ẹ̀. Àdánwò ti gbẹ̀yìn ibẹ̀ ni o. Àbí ìwí? Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín, ọmọ ọ̀rọ̀ ọ̀tọ̀, ọmọ àdúrà ọ̀tọ̀, ọmọ igi ọ̀tọ̀. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ àfa nìkan. Á bẹ lọ́n fọmọ yìí ni. Ẹ mọ̀ pé láwùláwà la quwwata illa billahi lílẹ̀ kò sí tọ́lọ́hún ò lè ṣe, Ọlọ́run ó sì ṣe. Ẹ dákun. Hello, Alhaji ọmọ Gbọ́lá hàn. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta. Naam. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ìyàwó ti lóyún. Ẹ ṣeun. Ṣe rí ẹ wàá máa bá mi ṣètọ̀nà. Bí bá ti ń lọ, ẹ jẹ́ kí n máa gbọ́. Ẹ má jìnnà sí o. Méjì ẹ bá ti dọ́jú tó bá ti bímọ ni ẹ ti pè mí. Bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá délé ẹ pè mí ká ọ̀dà ọ̀dà ọ̀dà. Náà níbi ọ̀rọ̀ Kàfáyà tá à ń sọ lọ.
Bàbá, ibi tá a fẹ́ gbin obì sí, ó má dàbí pé obì tí ń lalẹ̀ wù ń bẹ̀.
Ká tó di rẹ̀ ṣe lókù báwọn.
Bàbá, ká tún díẹ̀ ṣe lókù torí ìyàwó mi ti lóyún.
Ó ti lóyún?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti dáa. Àsìkò ń dé tán. Ọ wà máa tọ́jú rẹ̀, tọ́jú ìyàwó rẹ̀ dáadáa o, kó sì tọ́jú oyún rẹ̀. Sórí gbàrà tó bá ti bímọ báyìí, kó tètè wá sọ fún mi ní àsìkò tó tọ́ gbọ́ lọ́run lálejò nù. Tó o bá sì ti gbọ́ lọ́run lálejò báyìí, wo gbogbo òlú ọmọ ìwọ wá kí ọ ní látùn ló sì lábo lákọ.
Bàbá, pé tó bá ti bímọ kí n wá sọ fún yín pé àsìkò ilé mi àtọlọ́hun fojú ríra wa.
Ẹjọ́ tó bọwọ́ jẹun, ṣe bó Olódùmarè ni Àkànjí Olódùmarè ọba tí ń gbénú ọ̀run, ẹjọ́ tọwọ́ bọwọ́ báyìí tẹ́ ẹ̀ máa jẹun báyìí.
Bàbá, mo rí yín náà.
Ọkọ wọlé.
Èdùmàrè gbòkèrè rere sójú agbéraga kalẹ̀ o. Ojúbà onírẹ̀lẹ̀ ó mú jọba lórí àgbéraga. Ìgbéraga ló kọ́kọ́ síwájú, ìparun bùgàdà ó tẹ̀lé. Ọlọ́run bẹ ènìyàn, ènìyàn ṣó ti gbà ó. Ẹni ọlọ́lọ́run ò ní nǹkan kan. Àpàdánù ohun gbogbo. Èdùwà ló ládìmúlà, àdìmúlà kọ́ ló nira rẹ̀ o. Aṣiwèrè ẹ̀dá ṣó ti rí wípé Ọlọ́run ń bẹ. Ọlọ́run ló ń gbé ní dépò kì í ṣàgbára o. Ìran aṣiwèrè ìyẹn ló sọ pọ́lọ́run ò sí. Bọ́lọ́run ò ṣẹ̀dá ẹ̀dá, ẹ̀dá ò lè wà o. Ohun Ọlọ́run ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Bọ́lọ́run bá fi ọ́ ṣàkóso gbogbo, má gbàgbé ẹlẹ́dàá rẹ̀. Ẹni ò lọ́lọ́run o, kò ní nǹkan. Ẹni ò gbà fún, àpàdánù ohun gbogbo. Ẹni ò lọ́lọ́run o, kò ní nǹkan. Ẹni ò gbà fún, àpàdánù ohun gbogbo.
Àfà, olóríire ni mí, aláyọ̀ ni mí.
Náà, Allahu Akbar, Allahu Akbar,
Inú mi dùn pé mo bá yín rìn nítorí pé ẹ kó ríire tí yín, ẹ kó ràn mí.
Allahu Akbar, Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah,
Allahu Akbar, Allahu Akbar, Ọlọ́run ìlú ga jù. Ṣé pé ìyàwó mi máa bímọ tí máa fi gba Ọlọ́run lálejò?
kábíyèsí.
I can't wait. I can't wait.
Mi ò lè ní sùúrù láti gbọ́ Ọlọ́run lálejò.
Ẹ jẹ́ ká gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹ ìyá ọmọ náà akọ ló bí ní àbábò?
Akọlóbì.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ibo wa ni ìyá ọmọ àtọmọ wa?
Tí n bá ti kúrò bí ìsìn, mo lọ gbé wọn kúrò lọ́sípítù lọ sílé ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba lè fẹ́ gbà lálejò àtànábì Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ kí ìyá àtọmọ wà lọ́sibítù. Ìjọ ọ̀kọ́ mọ lẹ́ẹ̀lọ gbé wọn wá sínú ilé, torí pé ànábì Muhammad rasulillah sallallahu alayhi wa sallam àtọlọ́run ọba adẹ́dà, ẹ má jẹ́ wọn délé báyìí ọmọ. Bẹ́ẹ̀ ni.
Ṣé pé tó bá ti ń gbọ́mọ wọlé báyìí, má kàn déédéé rí Ọlọ́run lórí ìjókòó ni?
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni jọba wa wá bí kó mọ náà ń jọ náà lọ́hùn, wọn à gbọ́dọ̀ wọ aṣọ oríṣi mi lẹ́yìn aṣọ funfun. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wọ aṣọ oríṣi, ẹ má jẹ́ ó wọlé o. Aṣọ funfun ni kí gbogbo wọn wọ̀ pátá. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Bá lọ.
Sórí ọṣẹ yìí, tó bá délé ó gbé fún màmá yẹn. Sọ fún un pé kò gbọdọ̀ fi wẹ̀ lálẹ́ o. Bí èèyàn bá fi wẹ̀ lálẹ́, àwọn alàgbà ni ó lè jáde ń balùwẹ̀. Torí ẹ̀yọ́nú àgbà tó gbóná ni. O ti gbọ́? Àà, wọ́n ní ọ̀run le níjọ́ tí wọ́n ń bẹ́ ìjì ògbè ṣọ̀tá. Èjì ògbè ní wọn kì í ṣọ̀tá wọn nítorí kí wọn ìfi ṣọ̀tá rẹ̀. Ó ní wọ́n ń bínú ètùtù, ètùtù ń lówó lọ́wọ́. Wọ́n ń bínú jàǹpẹ̀rẹ̀, ìjàǹpẹ̀rẹ̀ ń fi tiẹ̀ bímọ lémọ. Lèjì ògbè bá sọ àwọn ọ̀tá rẹ̀ lọ́ba sọ di bàtà, lọ́ba lanu kótó lọ́ba ń dárin. Ó ní kí ni fàǹjẹ́ ló tù ú fẹ́, ẹran ọ̀gẹ̀dẹ̀ ní fàǹjẹ́ ló tù ú fẹ́, ẹran ọ̀gẹ̀dẹ̀ àní kí ni fàǹjẹ́ ló tù ú fẹ́, ẹran ọ̀gẹ̀dẹ̀ ní fàǹjẹ́ ló tù ú. Ń bọ̀ jàì. Hello? Ah, ṣífù olówó ló láyé, ọkùnrin mẹ́ta. Ẹ̀hẹ́n, mo wá ń gbọ́. Ṣífù olówó ló láyé, ìyàwó ẹ̀ bímọ. Akọ́nbábo akọlògìdẹ́ bí ọ̀kàrẹ́. Ó ti wá dáa báyìí. Gbogbo ohun tá à ń ti ń bá bọ̀ wò, àsìkò tí gbogbo ẹ̀ ó wà á ṣeé ṣe. Sórí àsìkò tíyàwó rẹ̀ bímọ yìí, ó ti ṣetán tó gbólódùmarè lálejò báyìí. Hospital, ọ̀dà bó ṣe wà lọ hospital yẹn. Má tí ì jẹ́ ọ jáde lọ hospital o, tó bá lè jáde lọ hospital, o gbọ́dọ̀ tí ì gbé wọlé o. Wá gbọ́ o, àwọn tí ó wà níjọ́ kómọ rẹ yá tètè kókókó báyìí láàárọ̀ fàdí tí o. Ó ti gbọ́, gbogbo àwọn tí ó bá wá kí ọ níjọ́ kómọ, aṣọ dúdú wọn gbọ́dọ̀ wọ̀ o. Kókókó làárọ̀ fàdí tí o, wọ́n má jẹ́ kí wọ́n wọṣọ mi yàtọ̀ sí aṣọ dúdú o. Tẹ́ ọba tìrí kan nu wọn tó wọṣọ mi, ó ti bọ ògùn jẹ́nu o. Má bo iṣẹ́ tí n ti ń ṣe láti ìjọ yìí, má jẹ́ kí wọ́n wá sọ kábíkù mi oṣù lóògùn dèké o. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, o ṣetán ọgbọ́n Olódùmarè lálejò. Kọ́ wa máa wo ohun tí ó ṣẹlẹ̀, ó rí i pé eégún òjò atọ́kùn ó sì wòran.
Ẹ wá wọ̀ ọ̀gọ́mọ tó yọ lọ́sàn-án kan òru tó lóun yóò kan.
Ah, bàbá, ẹ wò, ẹ wò, ẹ mo fẹ́ kẹ́ mount gate yẹn dáadáa.
Kábíyèsí sà, kábíyèsí, ẹ kú ìnáwó òní o. Ọdún dúdú dúdú tá a ṣe yọ wá lágbára ọ̀gá mi.
Ṣé ẹ wá gbọ́, torí dúdú dúdú yẹn gan mo ṣe pè yín.
Yes sir.
Ṣé ẹ ti gbọ́? Ẹ sọ fáwọn yòókù yín tó wà lẹ́nu géètì ń bẹ̀ yẹn. Kẹ́ ẹ sọ fún wọn pé anybody.
Everybody.
Ṣé nǹkan ọmọ ṣe ọ́?
Wọ́n ní everybody.
Ẹ má dá lóhùn o ní sorting of circuit. Wọ́n ní anybody or everybody.
Ẹ wò ó bàbá, ẹ gbọ́ mi dáadáa.
Yes sir.
Anybody láti ẹnu géètì yẹn tó bá fẹ́ wọ bí, tí ò bá ti wọ black, tí ò wọṣọ dúdú yìí.
Fún àríyá.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ jẹ́ ó wọlé.
Ó ti tán.
Anybody tó bá wọlé, if nǹkan tó bá fi aṣọ funfun, òwú funfun rán aṣọ ẹ̀, kò ní wọlé tí ẹ kó bá nu.
Tí n bá wà fún ọ.
Ẹ gbọ́, ẹ máa gbọ́ mi dáadáa. Tí ìyá mi bá dé ẹnu gate tí ò wọ black, ẹ má jẹun wọlé.
Yes sir.
Bá àbúrò yín bá wá ń kọ́.
Mo ní tí bàbá mi bá dẹnu gate tí ò bá wọ black, mo ní kẹ́ má jẹ́ kán wọlé.
Ó ti tán. Ó ti tán sà.
Yes sir.
Ó ti yé wa sà.
Ẹ wá gbọ́ dáadáa o.
Ó yé wa sà.
Tí any mistake bá wáyé, ẹ wò, ẹ gbóòórùn ara yín.
Yes sir. Kò sí wèrè bàbá. Wà láìró fòfó sẹ́yìn ní ọ̀wọ́ tí fámílì ẹ bá wá.
Mi ò invite ẹbí kankan, ẹ̀yin mo fojú jọ ẹ rí pa jọra sí.
Ó ti tán. Bó a ti jẹra ìwọ ọ̀láyà ọ̀láyà gbangba. Tó bẹ́ẹ̀.
Ṣé ìgbàgbé nǹkan tí mo sọ fún yín? Anybody tí ò bá wọ white, ẹ má jẹ́ kó wọ bí. Ṣé gbọ́? Ọ̀nà yín ò ní dàrú o. Ẹ jẹ́ n sọ fún yín tó wà lẹ́nu géètì bẹ́ẹ̀.
Bó ń tàn bó forin wọlé, máa ju ta padà.
Wá.
Ẹ kú àríyá o, ẹ kú àríyá. Ẹ kú àríyá, ẹ kú àríyá, ẹ kú àríyá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe gan. Ṣé bí ilẹ̀ ṣì wà ní? Nígbà táwọn ará yín tó kù ti wà lẹ́ǹkùlé tán ti ń jẹ tán ti ń mu. Èmi tí mo sọ fún yín pé mo fẹ́ gbàlejò Ọlọ́run lénìí, mo ti ṣètò lẹ̀ ni. Lọ sí gẹ̀ẹ́tì ń bẹ̀ yẹn, ó gbọ́ pé wọ́n ń gọ́ ọ̀nà àbọ̀ ògbúrò hàn ni. Lọ sí gẹ̀ẹ́tì.
Èdùmàrè gbòkèrè rere sójú agbéraga kalẹ̀ o.
Óyá, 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 bá a ṣí géètì yẹn.
Ojúbà onírẹ̀lẹ̀ òkun jọba lórí àgbéraga.
Bá a ṣí, bá a ṣí, bá a ṣí, bá a ṣí. Bá a ṣí.
Ìgbéraga ló kọ́kọ́ síwájú ìparun.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ní.
Ẹgbẹ́ra tóbi. Ẹ yọ mọ́ Nabi Muhammad. Alálùbáríkà lọ́mọ tàbí. Alálùbáríkà lọ́mọ tàbí. Má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Alálùbáríkà lọ́mọ tàbí. Ẹgbẹ́ fún ọgbẹ́ alálùbáríkà lọ́mọ tàbí. Olúwa má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Ẹ̀bùn ọmọdé alálùbáríkà lọ́mọ tàbí. Alálùbáríkà lọ́mọ tàbí. Ọlọ́run má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Ẹ sọ pé alálùbáríkà lọ́mọ tàbí. Àní alálùbáríkà lọ́mọ tàbí. Olúwa má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Àní má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Alálùbáríkà lọ́mọ tàbí.
Ẹ wo, ẹ jẹ́ kí gbogbo àríyá nìṣó nulẹ̀.
Tàbí. Má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Olúwa má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Alálùbáríkà lọ́mọ tàbí. Àní má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Ọ̀rẹ́ má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Alálùbáríkà lọ́mọ tàbí. Olúwa má fún wa lọ́mọ pọ̀ bí ọ̀sán. Ẹ̀bùn ọmọdé alálùbáríkà lọ́mọ tàbí. Alálùbáríkà lọ́mọ tàbí. Ọlọ́run má fún wa lọ́mọ pọ̀ bí.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni pé kò sí bí ọmọ aláàgbá ò ṣe ní ràkàrà jẹ́kọ́. Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ tán, a ò rẹ́nì kankan. Gbogbo fùlẹ̀gẹ̀fùlẹ̀gẹ̀ mi tán. Àṣé àlejò Ọlọ́run ò ṣeé gbà. Mo gbé o. Ìyàwó kú, ọmọ kú, ilé tán, gbogbo mọ́tò parun. Wíṣí ẹ̀ wá di nǹkan tí mo fi ń fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Ah! Àlejò Ọlọ́run ò ṣeé gbà.
Asalatu fa Nabi Muhammad Rasulullah. Ẹ jẹ́ ká ṣe alhamdulillahi lẹ́ẹ̀mẹ́ta. Alhamdulillah. Ẹ dé ládé. Alhamdulillahi rabbil alamin. Bàbá wa ń tó ṣẹlẹ̀ sẹ́nì kejì yín ni ò bá ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Àmọ́ mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀dá kan ò ní dúró tọ́lọ́run kó jogún òfò. Ẹ rí ilé ayé tá a wà yìí, Ọlọ́run bá mi ó ní láwùlà wàlá quwwata illa billahi ilé àṣẹ. Ẹ̀dá kan ò lè gbọ́ Ọlọ́run lálejò láìsí ànábì Muhammad rasulillah sallam bẹ́ẹ̀. Àtàrà ànábì Muhammad láti rọ́ Ọlọ́run wọ̀. Ọlọ́run ní gbogbo dáadáa tí ń bá ṣe fún yín, ó ní ní gbà lọ́wọ́ yín, fúnra ara yín lẹ́fọ̀ọ́ ara yín gbé kalẹ̀. Àwọn ò ní fọwọ́ tiwa gbóore tiwa kalẹ̀.
Amisu Mahami.
Ọlá bíbí ànábì Muhammad rasulillah sallam. Ẹ wá wò ó, àwa mẹ́rin la sunkún lọ wájú Ọlọ́run. Àwọn ṣòwò sunkún lọ, Ọlọ́run ní kílẹ̀ fẹ́, wọn làwọn fowó, Ọlọ́run ni mo fún yín. Àwọn gómìnà, president, gbogbo wọn, wọn sunkún lọ wájú Ọlọ́run ní kílẹ̀ fẹ́, wọn làwọn ń fàṣẹ. Má bá ní ká wọlé tí aago 2 lọ́sàn-án yẹn nìkan ò gbọ́dọ̀ dúró níta dago 2:30.
Wallahi bàbá.
Àwọn ọba, àwọn tíátà, àwọn fújì, ogun wọn sunkún lọ wájú Ọlọ́run, Ọlọ́run ní kílẹ̀ fẹ́, wọn làwọn ń fẹ́ yìí, Ọlọ́run ni mo fún yín. Àwa fà wá dorí kodò. Àsàlátù fún anabi Muhammad rasulillah sallallahu. Ọlọ́run ní kí la fẹ́, a ní wọ Ọlọ́run ní gbogbo ń tá a fẹ́ ló ti fún wọn. Ọlọ́run ní ẹ máa lọ, gbogbo wọn pátá tí wọn bá ti déwájú yẹn, ọlọ́kàn wọn ò ní balẹ̀.
Tullu jalali wal kiram.
Ẹ wá rí i pé kò sí nǹkan kan tó yẹ wá kọjá alhamdulilayi. Ọpẹ́ ló yẹ yín nínú ilé yìí.
Wallahi bàbá.
Orí mi, ọmọ mi o, òmírò ọkàn mi.
Ọmọ èrò ọkàn mi.
Ọlọ́run, orí mi, ọmọ mi o, òmírò ọkàn mi, tètè dá mi lóhùn kojú máa
Àmì kojú máa tì mí o, kojú máa tì mí, kò dé dá mi lóhùn, kojú máa tì mí.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, àfà. Mo really appreciate yín gan, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí á dúpẹ́ púpọ̀ ní ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i pé Ọlọ́run fi àǹfààní lẹ̀ fún wa lónìí láti jẹ́ kí ẹ̀mí wa wà.
Alhamdulilayi.
Ẹ tún wá bá mi dúpẹ́ lọ́wọ́ aya mi, ìyàwó gidi ni.
Alakbar.
Mo ń sọ lójú ẹ̀ báyìí pé ìyàwó gidi ni.
Alakbar.
Ìgbà tí gbogbo ẹ̀ le lásìkò náà, tèmi náà bínú tí mo fẹ́ wu ìwà oníwà, òun ló fa àgò fún mi.
So ẹ bá mi dúpẹ́ púpọ̀ ní ọwọ́ ẹ̀, orí lè ṣe gan, ó fi hàn wípé aya gidi, aya rẹ ni. Kí ìbànújẹ́ má dé bá, kí gbogbo èròǹgbà ọkàn mi náà kó dẹ̀ wá sí ìmúṣẹ.
Asalatu fún anabi Muhammad rasulillah.
Allahu alaihi wasallam.
Alhamdulilayi lẹ́ẹ̀mẹ́ta. Ẹ dákun, ò ní dúpẹ́ fọlọ́run kó jogún òfò, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀ jù. Gbogbo ọkùnrin tí ó bá yí olórí burúkú láyé tí ó sì yọ lòsì, ẹni kọ́ máa nàyàwó nulẹ̀. Bẹ́ẹ̀ ṣé wò wọn, Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Kò wá sí orin kankan tó yẹ yín nulẹ̀ yìí o. Bẹ́ẹ̀ bá ti ń kọ́, àlékún ló sì máa bá yín. Àwọn wípé orí mi, ọmọ mi o, ọmọèrò ọkàn mi. Orí mi, ọmọ mi o, òmèrò ọkàn mi. Ọlọ́run tètè dá mi lóhùn, ojú máa tì mí. Orí máa tì mí o, ojú máa tì mí.
Tètè dá mi lóhùn, kojú máa